All we are saying, Yoruba nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán à ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló
Kó kú, a ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà, ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́ ò sọ̀rọ̀, akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè, o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Kẹ́hìndé Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Kóìkí Mídíà o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Ìfẹ́ Olúlé díkẹ́ o má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Èyí ń dára tẹ́ni ológo ẹ ò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Ọmọlúkà bàbá Èkìtì yẹ kò ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Mass burial omíyalé bàbá gbàgede ìmọ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá nation
Yorùbá nation wa kò ní lulẹ̀.
tí n kò ráyè dárúkọ ẹ kò ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Gbogbo yín tí náwó náírà lókè òkun o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Kí Yorùbá dòmìnira ẹ ò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Gbogbo yín lẹ ó padà sílẹ̀ òmìnira wa.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Kí Ọlọ́run ó bùkún Yorùbá nation.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò ṣe 419 nation, a ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà àgbè wa. Èyí a bá máa lò rè tó ká padà sílẹ̀.
Ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o pé mo rí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ pé mo ráàánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ o, lọ́pọ̀lọpọ̀ o, lọ́pọ̀lọpọ̀ o. Bàbá ọlọ́pọ̀ oore, ẹ mà ṣeun lọ́pọ̀lọpọ̀ o. Ẹ mà ṣeun lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀ o, lọ́pọ̀lọpọ̀ o. Bàbá ọlọ́pọ̀ oore, ẹ mà ṣeun lọ́pọ̀lọpọ̀ o. Bàbá ọlọ́pọ̀ oore, ẹ mà ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo yin Ọlọ́run lógo, mo fògo fún ọba àwọn ọba, ọba ìkú, ọba ìṣá, ọba ìdìbàjẹ́, ọba ìrí, ọba tó jẹ́mi ni, ọba tó tóbi, ọba tó ga tó tóbi, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò lópin, ọba àná, ọba òní, ọba títí ayérayé, ọba tó ní gbogbo àgbáyé, ọba tó ṣẹ̀dá ayé, ọba tó ṣẹ̀dá ọ̀run, ọba tó lọ tí ò lópin, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò ní òpin, ọba tí ò láfiwé, ọba tí a tiẹ̀ lè sọ bó ṣe tó. Kábíyèsí rẹ, Olódùmarè, mo júbà rẹ o, mo fògo forúkọ rẹ. Ìwọ nìkan lọ́lọ́run, lẹ́yìn rẹ kò tún sí Ọlọ́run mìíràn mọ́. Yorùbá gan bọ́n ṣe ń pariwo pọ́njọ́ lórí ìṣàtó, wọ́n pàpà yọ orúkọ ẹ sọ́tọ̀ wípé ìwọ lọba Olódùmarè, ọba Olódùmarè, Olódùmarè tó Olódùmarè, ògo ni forúkọ rẹ o, ìbà rẹ, ọba ayérayé, ọba tó pọ̀ tó lọ kọrin kése, kábíyèsí rẹ o, Olódùmarè. Mo wá júbà gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin tó láyé, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin tẹ́ ẹ di ayé mú, mo júbà gbogbo yín pátápátá. Mo tún wá júbà yín o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́, arógbáṣọ má balẹ̀, ajíjẹran tí ò léegun, ẹ̀yin ìyá mi olókìkí òru, arígínígíní, arìngìnìgìnì, arìngìnìgìnì wọjà, mo júbà gbogbo yín o. Ẹ̀yin abiyamọ tó lọ̀já tẹ́ fi ń pọnmọ, mo júbà yín o, kí n má ṣe rí jà yín, mi ò gbọ́dọ̀ rí jà yín. Ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ tí ń pọ̀n wá o, a gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn yín. Tàbá wá rí ọkùnrin tàbóbìnrin, ọmọdé tàbágbà, dúdú ni tàbí funfun, tó wá lóun fẹ́ ṣe wá níkà, ẹ̀yin tẹ́ ẹ láyé, tá lóun kólé ayé lé lọ́wọ́, ẹ dìde o, kẹ́ jìjà wa. Bọ́lọ́run ti bá wa jà, ẹ̀yin náà ẹ bá wa jà o. Ọwọ́ ayé kan gbọ́dọ̀ ká wa. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Ẹ kúlé o, ẹ̀yin olólùfẹ́ tíá. Abọ́lájí Ọládìpọ̀, akínyìn, ẹ káàbọ̀ só ètò pàtàkì yìí. Ẹ tó o bá tí ì pín, o tí ì join. Ẹ o, màmá wa, wọ́n máa darapọ̀ mọ́ wa any moment from now. Mo ti ń wo message wọn bí sìn, wọ́n máa join any moment from now. Olúwaṣeun Arówólò, mo kì í yín o. Èmi ní ìmọ́lẹ̀ ògùn adúláwọ̀, you are welcome. Bukola Shella Aziz, you are welcome. Levinati, ẹ káàbọ̀ sórí ètò. God Last Born, you are welcome. Ẹ o, Abọ́lájí Ọládìpọ̀, mo kì í yín. Olúwaṣeun Arówólò, mo ti kí yín lẹ́ẹ̀kan. Sam Sumaila, mo kí yín, ẹ káàbọ̀. Kẹ́hìndé Ògúnnáìkè, Levinati, ẹ̀yìn tí a Oòduà ti dé, àwọn náà máa kọ́kọ́ ń dé náà, orúkọ wọn, orò wọn Bíbí ire, you are welcome. Afusat Adékọ̀yà, ẹ mo kí gbogbo yín o, ẹ ṣeun, mo dúpẹ́. Màámi Florence Ayinmi Afẹ́rẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ayúbà Adébíyí, mo mà kí yín. Ee, èèyàn tèmi tó yìn ṣòpéjú, mo mà kí yín o màámi, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Ìdáyàtú Mùráínà, màmá tèmi nìkan, màmá tèmi nìkan nìkan. Mo ti gba màmá lọ́wọ́ àwọn ọmọ wọn, mo ti sọ wọ́n di màmá tèmi. Màmá mi Ìdáyàtú Mùráínà, you are welcome. Ẹ ṣé gan. James Akínsòlú, gbogbo yín ni mo kí, ẹ káàbọ̀. Ọmọọba Lẹ́gùnṣì, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Chesty 76, gbogbo yín mo kí. Mélòó mo ti ẹ fẹ́ wá máa dárúkọ? Bàbá ní ká máa dárúkọ ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Bá ní ká dárúkọ o, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Bàbá ní ká dárúkọ ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Káyọ̀dé Olúmọ̀ye, you are welcome. Àjàlá Kejì, you are welcome. Ẹ o Peter Efos, Tèmítọ́pẹ́ Daniel, gbogbo yín mo kí, ẹ káàbọ̀. Màmá wa, wọn ò ní pẹ́ wọlé, wọn ò ní pẹ́ darapọ̀ mọ́ wa ń sàn yín. Now, ẹ jẹ́ kí n máa fàsìkò yìí kí n máa fi kí gbogbo ẹ̀yin olóríire. Tẹ́ ẹ bá tí ì wá pín ètò yìí, ẹ bá wa pín, torí pé kí ni, there is going to be a special message today from our mother. Olólùfẹ́ yín náà ní tí gbogbo yín nífẹ̀ẹ́, kí kúkú ṣe mí, Ọlọ́run ni. Ẹni tí Ọlọ́run bá ń fẹ́, ẹ má bá wọn jà. Ẹni tọ́lọ́run yọ́nú sí, ẹ má bá wọn jà. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n ń tèmi, ń tèmi, ń tèmi, ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ òun ni màmá wa, Chief Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Ẹni tọ́lọ́run fẹ́ ni. Ẹ má wàá wò ó pé kí lọmọ Lúkà tún sọ yìí o. Ẹ pín ètò yìí kó rìn sódà kẹ́ lè farabalẹ̀ gbọ́ àwọn messages. Ẹ mọ̀ wípé this is my first time tí máa gbé wọn wá sórí ètò. Tí ò bá dẹ̀ ní ìdí, tí ò bá ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, àti pé gbogbo yín tẹ́ ẹ ń pè mí lẹ́yìn Ọmọlúkà, gbogbo èèyàn ló ń gbé màmá, ò gbé wọn. Ẹ òun ni mo rí tí mo fi sọ pé màmá, àwọn information báyìí báyìí, ẹ wá bá wa sọ. Ohun tí ó bí gbígbé tí mo gbé ìyá wa yìí, tí mo fi gbé wọn wá sí orí ètò lénìí nìyẹn. Now, mo wá bẹ̀ yín o ní orúkọ Olódùmarè pé a máa gbé màmá wọlé láìpẹ́. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, mò ń wò wọ́n bí, but mi ò rí audio wọn. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ̀yin ọmọ Yorùbá, aburú kan ò ní ṣubú lù wá. Ó ní ojú wa là á fi máa rí èrè àwọn ènìyàn búburú, kì yóò súnmọ́ etí ilé wa. Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú lápá ọ̀tún, ẹgbẹ̀rún yóò ṣubú lápá òsì, kìkì ojú wa làwa yóò fi rí, kì yóò súnmọ́ ìtòsí wa. Ó bàbá, bàbá, bàbá o, ọba mímọ́ o, bàbá, bàbá, bàbá o, ọba mímọ́. Ẹ jẹ́ kí wá sọ àṣírí fún yín o kó tó di pé màmá wa join. Ṣé mọ̀ pé à ń pariwo fún wa? Mo ń tẹnu mọ́ gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu màmá wa lénìí, tí mò ń tẹnu mọ́ pé rẹ́rẹ́ fẹ́ rúnṣẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. China mà ti take over Nàìjíríà, ẹ̀ fúnra o. Mo dẹ̀ ṣàlàyé kan, mo sọ nínú ètò kan tí mo ṣe o, mo ní rẹ́rẹ́ kan rún bọ̀ o. Airport mo náà mà ti fi dúró nísàyìn. Ṣe ti gbọ́ news? Àwọn China ti take over Nigerian custom o. Mo mú details ẹ̀, mo mú bọ̀ lọ́la. Mo lọ́la màá gbé màmá mi tán tún jẹ́ specialist láyè yẹn.
Kì í ṣe màmá Onítìrí alá, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin o, wọ́n tún yàtọ̀ sí màmá wa Onítìrí. Màá tún gbé màmá yẹn, wọ́n bọ̀ lọ́la. Ẹ ríran wò, wọ́n á tún pẹyẹpẹyẹ. Àwọn China, wọ́n ti take over Nigerian custom. Tàbádẹ́ sọ pé take over custom, kí ló ṣẹlẹ̀ yẹn? That is, gbogbo ìgbòkègbodò, gbogbo ètò ìṣúná, everything tó ní í ṣe pẹ̀lú bí nǹkan ṣe ń wọlé, bó ṣe ń jáde lórílẹ̀‐èdè yìí, gbogbo ẹ̀ pátá ní China ti jòkó lé o, tó ti gbẹ́sẹ̀ lé. Ẹ̀yin kan, wo tó ń ṣẹlẹ̀. Màmá wa ti darapọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ṣeé ṣe o, ẹ má kẹ má rojú wọn, kó jẹ́ pé ohùn wọn lẹ máa, ẹ̀yin fúnra yín kúkú mọ̀. Tó bá ti jẹ́ lòmíì ló ń sọ̀rọ̀, ẹ sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń kí màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí ìyá yìí. Ẹ lágbára Ọlọ́run, àní kábàámọ̀. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn, kì í ṣe èèyàn. Babátúndé Ẹ̀míọlá Ọmọlúkà, ìbéèrè sí ìdáhùn mi. You have my number, please ẹ message me, I will reply you there. Anyway, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ Nigerian custom àti China, ẹ jẹ́ kí n tiẹ̀ fi ilẹ̀ ká fèsì ń ta torí ẹ̀ wá ṣe débi. Ẹ jẹ́ n gbé màmá wa wọlé torí àkókò. Yáà, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó ní gbogbo ayé, ọba tó ní ọ̀run. Màmá wa, wọ́n ti wà pẹ̀lú wa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan pé ẹ jẹ́ ká farabalẹ̀. Yorùbá ní bí etí bá farabalẹ̀, àbí ojú tó bá farabalẹ̀, wọ́n ló máa rí i mú. Àwọn information tẹ́ tún máa gbọ́ lénìí, ó better kẹ́ farabalẹ̀ kẹ́ lè gbọ́ dáadáa. Kí ẹnìkan gbọ́ kó sọ fẹ́nìkan, kí ẹnìkan gbọ́ kó sọ fẹ́nìkan. Ìta ń pè ní information nìyẹn. That is information, that is networking. Ẹ ti ń network, ẹ ti ń sọ fúnra yín, torí pé kí ni ó kù fẹ́rẹ́fẹ́ tí orin ayọ̀, orin ìdùnnú, orin ògo tó máa gbẹnu gbogbo wa kan, tá gbẹnu yín, tá gbẹnu mi, tá gbẹnu gbogbo wa. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò wá nínú YouTube, ẹ̀yin gan ẹ wá sí ilẹ̀ olómìnira Yorùbá, á wá dì mọ́ra wa ńgbà bá dé airport, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ International Airport tó wà lẹ́kọ̀ọ́. Á fò mọ́ra wa pé, "Ah, màmá mi, ah, Levinati Oduatide, thank you and God bless you." So kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká tètè kan lu agbami ètò. Màmá mi, àwọn ọmọ Yorùbá tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbóhùn yín, wọ́n fẹ́ mọ̀ bóyá ẹ̀yin lẹ wà pẹ̀lú wa tàbí kì í ṣe ẹ̀yin.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ibi tẹ́ wà according to the time. Ẹ má bínú pé ó ṣe díẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún gbúròó ara wa ní ayọ̀ àtàláfíà. A máa gbúròó ara wa sí ayọ̀ àtàláfíà ní agbára Ọlọ́run. A máa jíjó ayọ̀, a máa kọrin ayọ̀, a máa sọ̀rọ̀ ayọ̀, a máa máa gbọ́ ròyìn ayọ̀ ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà nínú ayé wa ni. Ẹ ṣé, mo dúpẹ́. Pàápàá jùlọ àwa tá a dúró tán wípé dandan ni, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ni tó dá ayé àti ọ̀run. Àwa márìdí tí ń jẹ́ èmi ni. Ọlọ́run ló sọ wípé ọmọ Yorùbá, òun yọ wá kúrò ní oko ẹrú, òun yọ wá kúrò ní òkùnkùn ayé, òun fi wá sínú ìmọ́lẹ̀, òun fi wá sínú freedom òun Ọlọ́run lórí ilẹ̀ tóun dá wa sí, wípé ọdún yìí 2022 kò mà ní yẹ̀, kò ní yẹ̀ láyé àti láyé, kò ní yẹ̀ láéláé. Ọmọ Yorùbá, a ti ní òmìnira technically. Tá a bá sọ wípé ká sọ wípé èèyàn ní orílẹ̀-èdè ẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá, a ti padà sí orílẹ̀-èdè wa. Ẹyọ kan ní iṣẹ́ tó kù. Iṣẹ́ tó kù yẹn, òun náà ni gbogbo wa la jọ ń fi ọkàn àtẹ̀mí tẹ̀lé. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú òní tiwa o. A ní gbèrè A dẹ̀ ní kábàámọ̀ ní agbára Ọlọ́run.
Àmín àṣẹ Èdùmàrè.
Ìkọ̀ọ̀kan nu wa tá a dúró lórí òtítọ́ àti òdodo, a ní sọnù o, a ní kú, a ní rùn ní àṣẹ tí Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Gbogbo wa la máa jẹ èrè oore ilẹ̀ ìlérí tuntun yìí, torí ìgbà tí Ọlọ́run sọ fún Moses pé kó rán àwọn 12 kan lọ wo ilẹ̀ ìlérí tóun fẹ́ fún wọn. Nígbà tán dé, àwọn 10 wọ́n lo tara, wọ́n ní wọn ò gbàgbọ́ pọ́n lè délẹ̀ ìlérí. Ṣùgbọ́n àwọn méjì, Joshua and Caleb, wọ́n ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè tó ṣèlérí pé àwọn máa délẹ̀ ìlérí, Wọ́n ní ìgbàgbọ́ pé ó máa mú wọn débẹ̀. Àwọn náà jẹ èrè ilẹ̀ ìlérí náà. Bó ṣe rí nìyẹn pé gbogbo àwa tá a dúró lórí òtítọ́ àti òdodo, tá a ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ló máa ṣe é, òun dẹ̀ ló ti ṣe fún wa. Bẹ́ẹ̀ ló ṣe máa rí pé gbogbo wa la máa jẹ èrè oore, ògo, ọlá, ìdùnnú, ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, gbogbo oore pátá lórí ilẹ̀ Yorùbá yìí láṣẹ ti Ọlọ́run. Ní 2022 yìí ní Yorùbá Nation máa wọ Committee of Nations, kò ní yẹ̀ ní àṣẹ ti Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín. Ẹ ṣé, màmá mi. Ìbá báwo nínú mi ìbá ṣe dùn tó kán lẹ bá mi fi kẹ́kàn fi ojú sí àwọn comment táwọn èèyàn ń kọ jáde, kẹ́ wá wo oríṣiríṣi in táwọn èèyàn ń gbé jáde, bí inú àwọn èèyàn ṣe dùn. Mo sọ̀rọ̀ kan, ẹni tí Ọlọ́run bá fẹ́, ẹ má má bàjá, ó mà ṣòro. Àpáta ni wọ́n. Bẹ́yìn bá dẹ̀ forí sọ àpáta, ọ̀ràn ni. Bàpáta bá dẹ̀ forí sọ ẹyin, ọ̀ràn náà ni. So èmi ò wá ní sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé Yorùbá Nation làwa dì mú, àbá mi wá. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Màmá mi, ẹ jẹ́ ká wá kán lu agbami ètò ní ṣókí. Kókó ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, kì í ṣe pé a fẹ́ mọ̀ pé bóyá ibi báyìí bo lẹ bá ṣẹ́ dé tàbí bo ni iṣẹ́ ti ń lọ tàbí báyìí. Gbogbo wa la gbàgbọ́ nínú òmìnira 2022, kì í ṣe òmìnira 2023. Òmìnira 2022 la gbàgbọ́ nínú ẹ̀ tí a dẹ̀ ṣe iyèméjì. Ìtawà dẹ̀ torí ẹ̀ wálé ní òun ni pé ipa táwọn obìnrin gbọ́dọ̀ kó nínú bí a ṣe máa ṣe declaration yìí. Ẹ ó ṣeé ṣe ká tún move lọ sí tọ̀dọ̀ àwọn ọ̀dọ́ díẹ̀, ṣùgbọ́n kókó tá a fẹ́ sọ, a rí pé àwọn obìnrin wa wọ́n fà sẹ́yìn, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ ti jáde, tọ́lọ́run ti pè yín sínú ìrìn àjò yìí, àwa rí i pé ó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló wá ń sọjí, tó dàbẹ́ ni pé òye ṣẹ̀ wá ń yé wọn wípé àá, obìnrin bíi Mọ́remí Àjàsorò ṣì wà, obìnrin bíi Ẹfúnṣetán Aníwúrà, bíi Ẹfúnṣetán Tinubu wọ́n wà. Ìyẹn gangan la wá fẹ́ kẹ́ bá wa kọ́kọ́ mú pé ipa wo lẹ lérò ipa àwọn obìnrin wa, àwọn ìyá wa, àwọn abiyamọ tí inú wọn ò dùn sí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ pé àfi tá a bá jáde kúrò ní wọn Nàìjíríà, ẹ ò ipa wo lẹ lérò pé wọ́n gbọ́dọ̀ kó nínú ohun tó wà nílẹ̀? Màmá mi, ẹ gbóhùn sókè, the field is yours.
Yes sir. Yes sir. Àkọ́kọ́, mo fẹ́ ká mọ̀ wípé obìnrin òun ló ń jẹ́ ayé, obìnrin òun ló ń jẹ́ ìlú, obìnrin òun ló ń jẹ́ gbogbo nǹkan, because tí ò bá sí obìnrin, kò ní sí orílẹ̀-èdè. Tí ò bá sí obìnrin, kò ní sí ìlú. Tí ò bá sí obìnrin, kò ní sí nǹkan kan rárá. So àkọ́kọ́, obìnrin ló ń jẹ́ nation. So Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn obìnrin gangan òun lọ́lọ́run gbé dìde láti ṣiṣẹ́ yìí. Àwọn obìnrin gangan ni Ọlọ́run gbé dìde láti ṣe iṣẹ́ yìí, láti ran àwọn ọkùnrin lọ́wọ́, torí nǹkan tó wà ńlẹ̀ ni pé, ṣe rí àwọn obìnrin, àwọn ò kí ń ṣe nǹkan ní àbọ̀, kí ń dára nǹkan bóyá ká yọsẹ̀ síbí, yọsẹ̀ sọ̀hún. Obìnrin òun sábà ṣe. Obìnrin tẹ́ bá rí tó ń ṣe é, ìṣòro pọ̀ nù ayé ẹ̀ ni, kò rí ojútùú ẹ̀ ni. Èyí tó pọ̀ jù ní obìnrin, a kì í yọ ẹsẹ̀ sọ́kan ẹyọ kan bí ẹyọ kan lọ. No, ibi tó obìnrin bá fẹ́ dúró sí ló máa dúró sí. Ṣe rí ibi tó bá dẹ̀ dúró sí yẹn, gbogbo ara, gbogbo ẹ̀mí ló máa fi dúró síbẹ̀. Mo dẹ̀ fẹ́ assure yín wípé lórí ibi tá a dé ní èní ní ìrìn àjò Yorùbá Nation yìí, èyí tí obìnrin kó òun ló pọ̀ jù nínú ẹ̀, pàápàá jùlọ àwọn ìyá wa tó ń bẹ Ọlọ́run ní gbogbo ọ̀nà, ní gbogbo ẹ̀sìn tọmọ Yorùbá mọ̀, ọ̀nà ti ìgbàgbọ́, ọ̀nà ti mùsùlùmí, ọ̀nà ti traditional, gbogbo wọn pátá náà dìde. Obìnrin ń ṣiṣẹ́ ní ìrìn àjò yìí o, ní gidi. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò sí kankan nu wọn tó máa kú, kò sí kankan nu wọn tó máa pàdánù. Àjọ máa jèrè oore ilẹ̀ Yorùbá yìí ni. Ṣe rí àwọn obìnrin, obìnrin ló máa bí ọkùnrin tó máa ṣiṣẹ́. Tí mo ṣe ní pé àwa gangan là ń ṣe iṣẹ́. Ṣèbóbìnrin ló máa bí àwọn bàbá wa tó máa ṣe iṣẹ́, àwọn ọ̀dọ́ wa tó máa ṣiṣẹ́, gbogbo ẹni tó máa ṣiṣẹ́, obìnrin ni. Obìnrin náà ló máa bí wọn, obìnrin ló máa tọ́ wọn, Obìnrin ló máa rí pé wọ́n ṣe àṣeyọrí, wọ́n ṣe àṣeyege lórí ilẹ̀ alàyè yìí. Tẹ́ bá rí pé nǹkan tó tún ṣẹlẹ̀, tí nǹkan bá da, ọ̀dọ̀ obìnrin ló ń fì sí jù. Tí nǹkan bá tún da, ọ̀dọ̀ obìnrin ló ń fì sí. Ṣe rí, ó kàn jẹ́ pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé orí àpapọ̀ orílẹ̀-èdè, wọ́n ti kọ́ mi Yorùbá yẹn, àpapọ̀ orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà, wọn ò mọyì obìnrin, wọn ò ka obìnrin kún rárá. Tí wọ́n bá fẹ́ ṣe lọ, wọ́n fẹ́ ṣe òṣèlú, ẹ rí wọn o, obìnrin náà máa pè o. Àwọn obìnrin yẹn, wọ́n tiẹ̀ tún ní ẹ̀bùn orin. Ah, wọ́n á dá orin fún yín báyìí, ẹ máa wò pé ẹjọ́ ń boná tí manufacture àwọn orin yìí jáde. Wọ́n á jó, wọ́n á kọrin nínú òjò, nínú gbogbo ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. Tán bá ti ṣe tán báyìí, ẹjọ́ ń bo lobìnrin wà? Wọn ò rí obìnrin mọ́. Nǹkan tó tiẹ̀ tún máyé rọ̀ fún obìnrin, wọn ò ní ṣe. Kò sí nǹkan tó máa ṣe ń bẹ̀. So ló ṣe jẹ́ pé ó ti di dandan, àwọn obìnrin ní kinní kàn jù. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn obìnrin ló kàn o. Obìnrin ló ń rí gbogbo ẹ̀ náà. Ẹni tó bá fẹ́ mọ̀ bóyá obìnrin ilẹ̀ Yorùbá àbí àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, bóyá obìnrin wúlò ń bẹ àbí ò wúlò ń bẹ, ẹ kọ́kọ́ lọ sí ọjà, gbogbo ibi tó ń pè ní ọjà pátá, ẹ lọ síbẹ̀, kẹ lọ wo iṣẹ́ tí obìnrin ń ṣe.
Kai.
Ẹ lọ wo iṣẹ́ tí obìnrin ń ṣe ní ibẹ̀. Ẹ lọ sí àwọn iléèwé, kẹ lọ wo iṣẹ́ tí àwọn obìnrin ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́. Ẹ lọ sí àwọn ilé ìwòsàn, kẹ lọ kẹ rí iṣẹ́ táwọn nurses, àwọn obìnrin tó ń ṣe níbẹ̀. Obìnrin ń ṣiṣẹ́, obìnrin ń ṣe iṣẹ́, ó dẹ̀ ń gbé ìlú dúró. Ó ló ṣe jẹ́ pé a lè ẹ lè yọ wọ́n kúrò nínú Yorùbá Nation tá à ń ṣe. Àwọn gangan gangan wọ́n ṣe pàtàkì. Mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yìn pé àwọn ọ̀dọ́ náà máa ṣe ilẹ̀ Yorùbá wa yìí, aṣojú ìjọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ mo dẹ̀ tún sọ fún wọn pé wọ́n jẹ́ kí obìnrin kó pọ̀ ńbẹ̀. Lẹ́yìn náà, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àwọn obìnrin tó pọ̀ tó ń ṣe òwò ní ọwọ́lọ́wọ́ báyìí, a máa make sure pé a gbé wọn lárugẹ gidi ní ilẹ̀ Yorùbá, tó máa ṣe òwò ní owó gidi, ní ọ̀nà ìrọ̀rùn, ní iṣẹ́ kékeré, owó ńlá. Mo fẹ́ kí àwọn ìyá wa, gbogbo obìnrin pátápátá tí wọ́n ń gbọ́ wa pé end ti dé sí ìbànújẹ́, end ti dé sí pé àrò jẹjẹ. Obìnrin ni ó máa pa, ló máa jẹ́ kí ebi pa òun kí àwọn ọmọ lè jẹun. Obìnrin á tún febi pa inú kí ọkọ ẹ̀ lè jẹun, kí ọkọ ẹ̀ kó lè jẹun. Obìnrin á kó aṣọ tó ní aṣọ ìgbà, á kó síta, á tà á, kójú má bàa ti ọkọ ẹ̀, kójú má bàa ti ilé ẹ̀. Obìnrin ló ń fojú gba gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Obìnrin ni. Ọmọ máa lọ léèwé, tí bàbá bá ní à òun ti gbìyànjú tòun, gbogbo nǹkan ọ̀nà pátá lobìnrin máa gbà wípé àfi dandan kọ́mọ yìí lọ síléèwé. Òun ni mo bá brọ́dà mi sọ kan níjọ́ kan wípé ní Yorùbá Nation, free education kò ń ṣe till secondary school, no way, to university ni o, first degree ni ó ń láti jẹ́, because gbogbo ọmọ Yorùbá ni wọ́n ka education sí kó wà very important. Èyí tó dẹ̀ pọ̀ nínú ìyà táwọn òbí wa ń jẹ, pàápàá àwọn obìnrin, ni pé káwọn ọmọ wa lọ́lẹ̀wé kán ṣe àṣeyọrí, torí a mọ̀ pé ọmọ tó bá kọ́ ẹ̀kọ́, ó ti dandan kó ní ìgbéga. Gbogbo ọ̀nà la dẹ̀ ń gbà pátá. So lára nǹkan tí mo kọ́ pé ká gbé ìgbésẹ̀ láti relieve obìnrin ní Yorùbá Nation wa, education wà nù ẹ̀. Free education ní to university level. Ẹni tó bá fẹ́ ṣe masters and PhD and all that, wọ́n lè gba loan, but tí wọ́n bá ti san loan yẹn tán, bá san tán lọ́dún 10, kan cancel ẹ̀. Ìyẹn ò kì í ṣe bad debt, because ìmọ̀ nǹkan tí èèyàn yẹn bá mọ̀, ó máa lọ lò ó fún orílẹ̀-èdè Yorùbá náà ni. So ìyẹn ò kì í ṣe pé owó waste. Gbogbo ọ̀nà tó lè jẹ́ kí ayé rọrùn fún àwọn obìnrin, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, Yorùbá Nation máa gbé ìgbésẹ̀.
Good.
Nípa healthcare services, ọ̀fẹ́ ló máa jẹ́. À ń bímọ o, à ń check ní o, àwọn àgbàlagbà, hospital àgbàlagbà tẹ̀ máa wà lọ́tọ̀ tó jẹ́ pé ó máa specialize lórí àgbàlagbà.
Hospital ọmọdé, ó máa wà lọ́tọ̀, ó máa specialize lórí yẹn. Gbogbo hospital general máa wà o, but a máa ní àwọn hospital tó yẹ pé ó máa specialize lórí àwọn nǹkan kan, èyí tó máa specialize lórí heart, èyí tó máa specialize lórí kidney, èyí tó máa specialize lórí gbogbo organ ara, èyí tó máa specialize lórí ojú, lórí etí, lórí eyín, gbogbo ẹ̀ máa wà, so that àwọn àgbàlagbà wa ètò ìṣàn fún wọn máa lọ fún wọn ní ìtọ́jú bẹ̀. But a máa ti ṣe débi pé wọn ò tiẹ̀ wọ́n máa young sí ni dépò tó máa ná lọ sí hospital, because everything tó máa jẹ, organic ni. Afẹ́fẹ́ tó máa fẹ́, afẹ́fẹ́ tó dáa ni, torí pollution máa reduce nínú air, pollution máa reduce. Gbogbo nǹkan tá a bá dẹ̀ máa ṣe, a máa make sure pé a respect environment, a respect àwọn tó ń gbé bẹ̀. Kì í ṣe pé ẹ máa lọ ṣe factory, ẹ máa lọ tún nǹkan síta tó máa pa àwọn tó ń gbé ní àyíká bẹ̀ láíláí. Kì í ṣe ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tó máa mú ayé rọrùn fún obìnrin, òun la máa ṣe ní Yorùbá Nation, because ìyà tó pọ̀ jù ń sìn tí wọ́n à ń faragbá ní orílẹ̀ àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà, obìnrin ló ń faragbá jù. Obìnrin ni. Ṣèbóbìnrin ló máa jí, ló máa rí àwọn ọmọ pòun fowó rán wọn lọ́lẹ̀wé, òun ṣe wàhálà, wọn ò ríṣẹ́. Ṣe rò pé inú obìnrin yẹn máa dùn ní? Obìnrin míì, tẹ bá rí wọn, wọ́n ti age, wọn ò dẹ̀ tí dàgbà. Ìrònú ni. Ìrònú ni pé nǹkan tí àwọn rí kò dùn má wọn nínú. Ẹ wá rí wọn, wá ní ẹ wọ́n ń tẹ̀lé olóṣèlú. Kí náà fi wọ́n ń gbé? Ìjayà constantly náà ń gbé. Ìjayà pé ń bo lóúnjẹ ti máa wọlé, ìjayà ní pé ń bo owó tá a máa fi sanwó landlord ti máa wọlé, ìjayà pé owó transportation, ìjayà owó tí máa fi rajà, ìjayà ó ti pọ̀ jù. Kí ló dé? Ogun tí wọ́n ń jà, obìnrin náà ń jà lé lórí. Obìnrin dẹ̀ ló gbèlú dúró, obìnrin ló gbé ìlú dúró. Gbogbo iṣẹ́ tí ìlú fi ń ṣe pé ìlú ní ìlọsíwájú, obìnrin ni. Ọ̀dọ́, ọ̀dọ́ lẹ́yìn ọ̀dọ́, ọ̀dọ́ àti obìnrin, obìnrin, ọ̀dọ́, ọ̀dọ́ àti obìnrin ló ní ìlú. Ọ̀dọ́ àti obìnrin ló ní ìlú. Gbogbo nǹkan tí ẹ́ńjìnì ìlú fi ń run, obìnrin, ọ̀dọ́ ni àti obìnrin. Ọ̀dọ́ ni, obìnrin ni. Ọ̀dọ́ obìnrin ni, ọ̀dọ́ àgbàlagbà ni, obìnrin ni. Kí ló dé tó wá jẹ́ pé gbogbo nǹkan pátápátá, ìyà tẹ́ ń dojúkọ àwọn èèyàn, obìnrin lẹ́ ń dojú ẹ̀ kọ?
Kai.
Àbọ̀ ọmọ tẹ́ ẹ̀ jẹ́ kó lọ sílé ìwé, obìnrin kọ́ ni? Ṣèbóbìnrin ló bí? Ọmọ tẹ́ ẹ̀ jẹ́ kó ríṣẹ́, ṣèbóbìnrin ló bí? Ọmọ tẹ́ sọ dídakúdà, obìnrin kọ́ ló bí ni? Ẹ̀yin dẹ̀ ń jẹ́ káwọn ọmọ ti yín wọ́n wà ń bẹ̀. Inú àwọn ọmọ yín ń gbé owó sílé, $8.5 million. Àwọn kan ò dẹ̀ tí jẹun, àwọn kan ò tí mọ bọ́n ṣe máa ṣègbésí ayé wọn. Obìnrin lẹ́ ń dojúkọ. Tẹ́ bá dẹ̀ fi ló ṣe jẹ́ pé ìrìn àjò Yorùbá Nation tá à ń rìn yìí, obìnrin ló rìn o. Obìnrin ni, ọkùnrin rìn náà, ṣùgbọ́n mo mọ̀ pé obìnrin ni, torí ìgbà tá a ṣe petition 5 million, ipa táwọn obìnrin kó, Ọlọ́run mi o. Àwọn ọkùnrin wa náà kó ipa ń bẹ o, kéèyàn má ṣàbòsí o. Ọkùnrin kó ipa, àtọmọdé, àtàgbàlagbà, àtàrúgbó ló ṣe iṣẹ́ petition, but èyí tó pọ̀ jù, obìnrin ni, because àwa la mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwa gangan obìnrin ló bá jù. Àwa náà la dẹ̀ mọ̀ wípé àfi ká ṣe gbogbo nǹkan tá a lè ṣe kí a bọ́ nínú ìyà yìí. Obìnrin ni, obìnrin ló ń ṣiṣẹ́ yìí o. Ṣe mọ̀ pé ẹ̀yin ọkùnrin, tó bá di stage kan, ẹ máa jọwọ́, ẹ máa jọwọ́ lẹ̀ ni. Àwọn àníjọ má pa mí o, ọmọ ọlọ́mọ ò lè pa bàbá oníbàbà o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀. Ọkùnrin máa yíjú, ó máa yíjú padà ni. But tí obìnrin lè dájú ni, obìnrin ò lè dájú. That's why tó ṣe jẹ́ pé obìnrin dìde tán. Ah, obìnrin dìde tán o. Ah, obìnrin dìde tán. Ah, ah, obìnrin, mo lè sọ yẹn fún yín, mo fi gbogbo ẹnu sọ ni, obìnrin dìde tán pátápátá. Obìnrin Yorùbá, ní ọmọdé, lágbàlagbà, lárúgbó, wọ́n dìde tán. Tẹ́ bá ń wo àwọn tó dalẹ̀ Yorùbá Nation yìí, díẹ̀ nínú àwọn tó dalẹ̀ Yorùbá Nation lójú obìnrin. Obìnrin wà nù wọn, but kò tó àwọn ọkùnrin. Mo lè sọ yẹn fún yín, gbogbo ẹnu ni mo fi sọ, pátá ni mo fi sọ, kò tó àwọn ọkùnrin, but àwọn obìnrin dúró tán. That's why tó ṣe jẹ́ pé oore ilẹ̀ Yorùbá, gbogbo àwọn obìnrin la máa jẹ́ o, lágbára Ọlọ́run. Gbogbo wa lápapọ̀, àtọkùnrin àti obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọmọ Yorùbá tó dúró fún òtítọ́, gbogbo wa la máa jẹ́. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù ń bẹ, ìfọkànbalẹ̀ bẹ̀, obìnrin ni. Ìgbà tí ilé ìwé ọ̀fẹ́ bá wà, obìnrin lẹ kọ́kọ́ ti help yẹn, obìnrin ní dó. Bàbá ló ń sanwó iléèwé, ṣùgbọ́n tó bá dójú ẹ̀ tí bàbá gan ò ríṣẹ́, Tí wọ́n sanwó iṣẹ́ fún bàbá yìí tó tún lọ bí iṣẹ́ tán sanwó fún, ta ló máa fàyà gbé? Obìnrin ni. Now, immediate relief, obìnrin ni. Security ìlú, tá a bá ti bẹ̀rẹ̀ sí ṣe ń sìn, obìnrin náà ló kọ́kọ́ attend sí, because obìnrin ni wọ́n máa ń ṣòwò tí wọ́n máa ń trade láti ibìkan sí ibìkan. Obìnrin ló ń lọ, ló máa lọ sóko. Obìnrin làwọn ará bíbá ń rape, obìnrin náà ń pa. So lágbára Ọlọ́run, obìnrin náà ló máa kọ́kọ́ jẹ, gbogbo ala máa jẹ àǹfààní ẹ̀, but oore yẹn, even though ọkùnrin ń jẹ ń bẹ̀, but ó máa padà dọ́dọ̀ obìnrin náà ni, because ọkàn máa balẹ̀, ọkàn máa balẹ̀. So lágbára Ọlọ́run, ẹ wò ó ń sìn, ẹ wo èyí tó ṣẹlẹ̀ ní ọdún bíi 2 sẹ́yìn, àwọn ọmọ ọlọ́mọ, Ọlọ́run foríjì wọ́n. Ta ni wọ́n fi nǹkan yẹn bá jù? Ṣé bóbìnrin ni? Tán dẹ̀ ń sọ wípé kò ṣẹlẹ̀, tán sọ pé kán lọ gbókùú wá. Ah, Ọlọ́run ọba o, nǹkan tó ju obìnrin rí lẹ rí yẹn o, nǹkan tó ju obìnrin rí lẹ rí yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé ní Yorùbá Nation, ojú obìnrin Yorùbá ò tún rí bímọ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Ojú Yorùbá obìnrin kò tún sun ẹkún kẹ́kún mọ́, kò sí ìbànújẹ́ mọ́ fún obìnrin Yorùbá ní àṣẹ ti Ọlọ́run. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Àwọn obìnrin Yorùbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ mo bẹ̀ wá ni. Ṣe mọ̀ wípé tá a bá fẹ́ ṣe nǹkan, tá a bá fẹ́ ṣe any kind of celebration, àwọn obìnrin náà la máa kópa. Àwa la mọ bí oúnjẹ ṣe máa wà ń bẹ̀, la mọ tí ọtí, omi, gbogbo ẹ̀, gbogbo àṣẹ àti ṣe àríyá ṣá, obìnrin ló ní o. Obìnrin ló ní. Tọkùnrin ní kán wọṣọ, kán lọ attend ẹ̀, ó tán. Bọ̀ tí gbogbo ẹ ṣe máa dúró, à, obìnrin ni o. Obìnrin ni wàá máa gbọ́ àwọn àtàwọn ọ̀rẹ́ wọn. Obìnrin ló ní. Nítorí fẹ́ ṣe, àwọn obìnrin la níṣẹ́ yẹn, àwọn obìnrin ni. Mo fẹ́ kí a dìde bá a ṣe dìde fún petition, bá a ṣe dìde fún ìrìn àjò yìí tá a rìn pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo nǹkan tá a ní tá à ń ṣe tọkàntọkàn. Mo fẹ́ ká dìde fún mega rally wa yìí. Mega rally wa yìí kò kí ń ṣe just any mega rally. Ọlọ́run ló pe eléyìí, Ọlọ́run ló instruct mega rally eléyìí. Ọlọ́run
Iṣẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run ló pè, Ọlọ́run náà ló yan ẹni tó máa lead ẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run ni. Gbogbo wa pátá, ẹ jẹ́ ká ṣe bí a ṣe máa participate láti jẹ́ kó dùn, torí mọ̀ pé láyé àtijọ́, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé ẹmu wá, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé ẹran ìgbẹ́ wá, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbáṣọ òkè wá, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé iyùn wá, oríṣiríṣi. Tí wọ́n bá kó gbogbo ẹ̀ papọ̀, á wá dùn, á lárinrin, ijó, gbogbo ẹ̀. Torí náà, ẹ jọ̀ọ́, àwọn obìnrin wa, ẹ jẹ́ ká dìde o fún super mega rally yìí, because a fẹ́ yin Ọlọ́run ni, a fẹ́ yin Ọlọ́run, a fẹ́ pe Ọlọ́run tó ń fi ìyìn jà. Ọlọ́run tẹ́ pé tá a bá yìn á máa jà ni. Bẹ́ẹ̀ ni, wọ́n yin Ọlọ́run lódi Jẹ́ríkò, owó ni. Àwọn ọmọ Judah, àwọn ọmọ Jerusalem nígbà Jehoshaphat, wọ́n yin Ọlọ́run, ó ṣẹ́gun fún wọn. Ẹ jẹ́ ká yin Ọlọ́run. Mo ní ìgbàgbọ́ wípé kó tó di ọjọ́ yẹn, ajagun ṣẹ́gun, olórí ogun fún rẹ̀ tó ń jẹ́ Jehovah, ó ti ṣẹ́gun fún wa. Ṣùgbọ́n èyí tó bá kù ní ìjọ yẹn, ọ̀run máa ó wọn wó, wọn ò tiẹ̀ ní sí. Ṣùgbọ́n ẹni tó bá dábàá ẹ̀, torí a jáde láti jà, a jáde láti tẹ̀jẹ̀ sílẹ̀, a jáde láti bẹnikẹ́ni nínú, a jáde láti bẹnikẹ́ni nínú jẹ́, a jáde láti jó, láti yọ̀. Ṣùgbọ́n ẹni tó bá lóun fẹ́ bà ayọ̀ wa jẹ́ ní ọjọ́ náà, ẹ̀yin obìnrin o, ẹ jẹ́ bá mi gbé ṣépè ní gbogbo nǹkan tó ń jẹ́ ìbànújẹ́ kó máa wọnú ayé ẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́ ìdààmú kó máa wọnú ayé ẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́ ikú, àrùn, ìbànújẹ́, òfò kó wọnú ayé ẹ̀, kí gbogbo tó ní kó parun, gbogbo tó ní tó mí àti tí omi kó parun. Torí ayọ̀ làwa fẹ́ gbé jáde. Tàbá rẹ́ni tó lòun máa ba ayọ̀ wa jẹ́ títí ayé máa fi parun, òun àti ìdílé ò ní rí, kò ní rádùn mọ́. Ọlọ́run ò dẹ̀ wá ní ṣàánú wọn, Ọlọ́run ò ní gbóhùn wọn. Gbọ́ pé Ọlọ́run ò ní gbọ́ táyé máa fi parẹ́. Torí odindi ìran, on behalf odindi ìran là ń bọ̀ ta, àwọn tó ti kọjá, àwọn tó wà ń sí àtàwọn tó ń bọ̀ ní ìran Yorùbá la ṣe fẹ́ jáde. Tá a bá wá jáde fún orúkọ odindi ìran yẹn, ẹnikẹ́ni tó bá lòun fẹ́ bayọ̀ wa jẹ́, ayọ̀ tiwa ò ní bàjẹ́.
Ṣùgbọ́n gbogbo tó bá ń jẹ́ ayọ̀ nínú ayé ẹ̀, nínú nǹkan tó mí àtètò mi tí tó ní, gbogbo ẹ̀ ló máa dìbànújẹ́ fún, gbogbo ẹ̀ máa pa.
Àmín, mo ṣàmì ẹ̀, mo gbé àdúrà mi.
Ilẹ̀ máa lanu gbé gbogbo wọn, ilẹ̀ máa lanu gbé gbogbo wọn mì ni o. Tó bá jẹ́ ilẹ̀ yìí ló gbé àwọn kóra dátà mì, ilẹ̀ máa lanu gbé gbogbo wọn mì láṣẹ ti Ọlọ́run, torí enough is enough.
Àmín, àṣẹ.
Ẹkún, ìbànújẹ́, ìgbọ́kànsókè, oríṣiríṣi wàhálà, ìdààmú lórí obìnrin, lórí gbogbo ọmọ Yorùbá is enough. Àwa la fẹ́ jáde nínú ayọ̀, nínú ìdùnnú. Ẹ̀yin kan wá ní ẹ fẹ́ dojú ìjà kọ wá, ẹlẹ́ẹ̀fẹ́ wá arrest, ẹ fẹ́ pààyàn, ẹ fẹ́ ṣe à, kò sí ní tó jọ lórí ilẹ̀ àlàyé.
Wọn ò tó bẹ́ẹ̀.
Ẹ gbà bẹ́ẹ̀, kò sí ní tó jọ, kò sí nǹkan tó jọ. Kì í ṣe pé àkànṣọ lẹ́nu o. Àwọn ìgbésẹ̀ tó yẹ ká sọ fún wípé ẹ jọ̀ọ́, àwo ò já o, àwo ò jà, àpààyàn láyé. Peace ni Yorùbá, ọmọ Yorùbá, peace ni tiwa. Kò sí nǹkan kan tó ń jẹ́ ìjà. Ibi tẹ́lẹ̀ tí máa mọ̀ pé ọmọ Yorùbá, peace ni tiwa. Kí n tó wọ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àwọn kan tó ń sọ̀rọ̀ sáwọn ọmọ Yorùbá, wọ́n sọ fún wọ́n, kọ́ wọn ní pé wọ́n máa jà ní ó dìgbà tán bá jà, tán bá jà yẹn ní UN ṣẹ̀ṣẹ̀ máa wá dàbẹ̀rú, kán má jẹ́ kán dìbò, kán má jẹ́ kán ṣe nǹkan fi ọmọ Yorùbá nìyẹn tó dé hàn, torí kò sí inú ẹ̀yà ọmọ Yorùbá. Ọmọlúàbí ni wá, peace ní tiwa. And that was why ìgbà tọ́lọ́run ní kí n dé, tí mo ṣàlàyé fún wa pé ah, Ọlọ́run ṣe ìyanu, a lè ṣe kínní peacefully, ó á tètè gbọ́ because ó wà nú ẹ̀jẹ̀ wa. Ọmọlúàbí ni wa, peace yẹn wà nú ẹ̀jẹ̀ wa. Ká pé peace kò sínú ẹ̀jẹ̀ wa, kò sí bí mo ṣe lè sọ tá a máa gbọ́ náà, but nítorí ó wà nú ẹ̀yà wa, ó wà nú ẹ̀jẹ̀ wa. Ìgbà tí mo sọ pé a lè ṣe peacefully, gbogbo wa dẹ̀ gbà bẹ́ẹ̀, gbogbo wa dẹ̀ jọ rìnrìn yẹn lápapọ̀, ọmọ Yorùbá lápapọ̀. Kò sí ọmọ Yorùbá tó yọ sílẹ̀ bá sọ wípé ẹ tóun ò bá fẹ́ dúró sí, tóun ò bá ń ṣe Yorùbá ńkọ́? Kò sí nǹkan tó lè ṣe. Tó o bá ń ṣe Yorùbá, wàá lọ jẹ́ orílẹ̀-èdè tó bá fẹ́ jẹ́ ni. Àwọn ọmọ Yorùbá lọ́lọ́run dá sílẹ̀ Yorùbá, Ọlọ́run ló dá wa. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ carve out Yorùbá, kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ carve out Yorùbá land. It is no, ó ti wàhálẹ̀ látàtẹ̀tẹ̀ kọ́ ṣe ni. Àwọn amúnisìn, láti ìgbà tán ti ń wá sí ibi area tó ń pè ní Africa, West Africa, náà ti mọ Yorùbá náà, kọ́ tiẹ̀ tó sọ Nàìjíríà rárá lórúkọ, kọ́ tó ṣe anything. Ìgbà tán kọ́kọ́ wá bí ọ̀rẹ́ tán ṣe bẹ́ẹ̀ ń pa àwọn ṣòwò ni wọ́n mọ̀ pé Yorùbá ti ń jẹ́ Yorùbá. Nítorí náà, kí ẹnikẹ́ni, ẹni tó bá ń sọ lọ́kàn ẹ̀ pé ẹ òun tóun bá fẹ́ ṣe Yorùbá ńkọ́, jáde nílẹ̀ Yorùbá, jáde ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run ló dá, kò sí nǹkan tá a lè ṣe sí. Àwa la Ọlọ́run fún. Ìwọ tó bá dẹ̀ ní kò tẹ́ lọ́rùn, orílẹ̀-èdè pọ̀ lágbàáyé, ní káàkiri àgbáyé ni. Ibi tó bá wọn ẹni kó lọ. Tó bá dẹ̀ ní Nàìjíríà ní Nàìjíríà ṣì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó lọ máa ṣe Nàìjíríà.
Nàìjíríà là àbá Nàìjíríà rojọ́, àbá Nàìjíríà jà. Tẹ́ mo ṣe ń sọ pé àwọn tó máa ní ẹ ìbò, ẹ jẹ́ kán lọ dìbò. Ẹni tó bá fẹ́ dìbò, kó dìbò. Àwọn ò dí anybody lọ́wọ́. Is the fundamental human right láti dìbò. Fundamental human right wa ni láti gba orílẹ̀-èdè wa.
Bẹ́ẹ̀ ni.
Self-determination is a fundamental human right because indigenous people ni wá. So o ò lè fi right tiẹ̀ dí tèmi lọ́wọ́, èmi náà ò dẹ̀ fi tèmi dí tiẹ̀ lọ́wọ́. Kó ní kálukú wà láàyè ẹ̀, but mo mọ̀ pé tèmi override tiẹ̀. Orílẹ̀-èdè ní tèmi. Ìwọ fẹ́ dìbò ni, wàá lọ sí ìlú tó ń conduct ìbò yẹn, and that is Nigeria. Wàá lọ sí Nigeria, wàá lọ ṣe ń bẹ̀. Ó ti tán náà. Tí wọ́n bá ní ìgbàgbọ́ nu Nàìjíríà, ó yẹ kí Nàìjíríà náà lè accept ìwọ náà.
Of course.
Ìwọ tó o bá ní o ní ìgbàgbọ́ nínú Nàìjíríà, ó yẹ kí Nàìjíríà kó lè accommodate ẹ. But Yorùbá Nation ó máa jáde pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Àwa ti dúró. So ìwọ tó bá fẹ́ dìbò, àbí ìwọ tó ní ìgbàgbọ́ nínú Nàìjíríà, tó mọ̀ pé òkè ó ní idán tó fẹ́ ṣe Nàìjíríà, lọ sí Nàìjíríà náà. Nàìjíríà máa gbà ẹ́, torí o really like Nàìjíríà, o dẹ̀ believe nínú Nàìjíríà. So kò yẹ kí Nàìjíríà, that's why tó yẹ pé mi ò bá yàn kankan argue lórí pé òun dìbò. Lọ sí Nàìjíríà, nítorí believe nínú ẹ̀ nìyẹn, lọ ṣe. But máa obstruct tiwa, àwa náà ò dẹ̀ obstruct tiẹ̀. Bó ṣe wà nìyẹn. Èmi ò bẹ́ anybody jà, mi ò bá yàn jà lórí right èèyàn, because you have the right to choose. Èèyàn kan ló fún yàn ní right? Ọlọ́run Ọba tó dá ayé àtọ̀run ló fún oníkálukú ní the right to choose. So why tó yẹ pé ìwọ kan máa sọ pé ó tí o ò ní right láti choose? No, choose nǹkan tó bá fẹ́. Bó ṣe wà nìyẹn. Choose nǹkan tó bá fẹ́. Mo sọ fún èèyàn kan wípé òkè à ń sọ̀rọ̀ pé àwọn obìnrin, ẹ wo nǹkan kan, brother mi, mo fẹ́ kẹ́ ṣàkíyèsí nǹkan kan. Ẹ wo gbogbo ibi tó ń pè ní, ẹ wo ibi tó ń pè ní ilé ìjọsìn káàkiri àgbáyé, pàápàá jùlọ ní orí àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà yìí.
Ta ló pọ̀ jù ń bẹ? Obìnrin ni náà. Obìnrin ló pọ̀ jù ń bẹ. Obìnrin ni ò ní dákẹ́ àdúrà. Ẹ lọ gbogbo churches, ẹ lọ wo àwọn ló pọ̀ ń bẹ. Obìnrin òun ló pọ̀ jù ń bẹ. Àwọn náà ń dá owó tí àwọn olórí ìjọ lè fi máa wọ ra private jet, ra gbogbo ẹ̀.
Wọ́n fi ra private jet, àwọn ni.
Àwọn náà ń dá owó, àwọn náà ń dá owó tí ìjọ lè fi máa dá iléèwé sílẹ̀ tọ́mọ tí wọn ò lè lọ́bẹ̀. Àwọn ni, obìnrin náà ni. Ìjọ kan
Wọ́n gbà kan máa jẹun, eléyìí tó ń fi ní dáwó gbá wọn á gbà kan máa jẹun.
Bẹ́ẹ̀ ni, obìnrin ni, nítorí ìgbàgbọ́, nítorí pé kí nǹkan ṣáà lè dá, kó lè dá. Brother mi sà, nǹkan kan ṣẹlẹ̀. Kinní kan dùn mí, ó dùn mí gan-an. Mo rí àwọn ọmọ ọ̀dọ́ ọ̀dọ́, young people, wọ́n ń ṣe mi ò mọ orúkọ tó máa ń pè wọ́n, conductor. Wọ́n ń try láti kó àwọn passengers sínú mọ́tò. Àwọn kan ń kó wọn, àwọn kan kò tí ì kàn wọ́n. Sà, tẹ bá rí bọ́n ṣe ṣe ayé àwọn ọmọ yìí, ti da nǹkan, wọ́n ti da nǹkan, wọ́n mú ìmukúmu. Ah, mo wá wò wọ́n báyìí pé wọ́n lọ́n, ìwọ lọ́n, ibi tó yẹ káwọn ọmọ yìí wà kọ́ yìí. Ògo àwọn ọmọ yìí ni wọ́n ń wèsì yìí. Àwọn ọmọ yìí yẹ kó wà níbi gíga, ibi gíga ló yẹ káwọn ọmọ yìí wà. Kí ló dé tí ìlú yìí ń ṣèkà fáwọn ọmọ yìí báyìí? Àwọn ọmọ tí wọ́n dẹ̀ wà níbi tán ti ń gbádùn, tán ń ṣoríṣiríṣi. Ìmíì wáìnì tó mú ₦250,000 ní, ìmíì wáìnì tó mú over 1 million ní. Ẹ wá wo àwọn ọmọ yìí báyìí, kí ló dé? Ẹ àwọn òbí ò dẹ̀ dákẹ́, àdákẹ́ àdúrà. Ṣe rí, mo dorí kodò, inú ọ̀tá mi bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, mo ní ìwọ Ọlọ́run, ṣàánú mi. Ẹ kò yẹ kó rí báyìí. Ṣe rí nǹkan kan tó wá sí mi lọ́kàn lẹ́sẹ̀kẹsẹ̀? Mo ní à a dẹ̀ ń gbàdúrà o, abiyamọ àsobìnrin, à ń gbàdúrà, àdákẹ́ àdúrà lórí àwọn ọmọ. Kí ló wá ló dé tó rí báyìí? Ṣe rí nǹkan yẹn kàn wá sí mi lọ́kàn ní pé àìgbọràn ló ń ṣe wá, wípé àìgbọràn ló ń ṣe wá tẹ́lẹ̀. Nígbà tá a rí i pé káàkiri àgbáyé, àwọn ìlú tó bá jẹ́ pé tán bá tiẹ̀ fi pé ọ̀rọ̀ àwọn ò yẹra wọn, oníkàkùn yẹ̀ fúnra wọn. Ẹ wo India àti Pakistan, kò kí ló yà wọ́n? Ẹ̀sìn ló yà wọ́n o. Ẹ̀sìn ló yà wọ́n, ẹ̀sìn ló yà wọ́n. Gbàtẹ́lẹ̀ rí i pé o lè fẹ́ dí mi lọ́nà ẹ̀sìn mi míì, wọ́n lè kàn sọ pé ẹ òkìní kan ló wọ́n yà. Oníkálukú dúró, orílẹ̀-èdè ló wọn lọ́hùn dá wa. Ó ní kí ló dé tá a takú síbi tí ò kì í ṣe orílẹ̀-èdè tóun ò fi wá sí? Ó nígbà tá à ń gbàdúrà, tá à ń gbàdúrà, kí la fẹ́ kóun ṣe? Gbogbo rẹ̀ òun ti ṣe síbi tá a wà. Òun dá wa lórílẹ̀-èdè, òun fún wa ní èdè, àṣà, gbogbo nǹkan tá a lè fi jẹ́ èèyàn, tá a lè fi níláárí, òun ti ṣe fún wa. Ṣùgbọ́n ṣe la kóra wa pọ̀ síbi tí ò yẹ ká wà. A dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ kò ṣe nǹkan kan, ó máa dá, ó máa dá. A dẹ̀ rí i pé kò dá, kò dá, a tún sì dákẹ́ náà. Àwọn ìlú tá à ń sá lọ, tí nǹkan kékeré bá ṣe wọ́n, láàrin ìṣẹ́jú wọ́n ti dábòlẹ̀, wọn ò ní gbà. À ń fojú wa rí wípé wọ́n ń fi ẹ̀yọ́nú, àbí mímọ́ ṣe máa ń sọ kíní yẹn, wọ́n fi hàn wípé kíní yóò dùn máwọn nínú, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n express ara wọn. But àwa ní ilẹ̀ àpapọ̀ Nàìjíríà, especially Yorùbá, wọ́n á máa gbọ́ ẹ, ó sì máa dání, wọ́n máa forí tì lọ́nà wo? Kí ló dé? Ṣe rò pé Ọlọ́run ò gbàdúrà ni? Ó ń gbàdúrà.
Ó máa dáa táwọn bàbá ńlá wa ti ń sọ látijọ́ ìwá, kò dẹ̀ dáa títí dàsìkò yìí.
So kí ló dé tí ojú wa ò là, tẹ́tí wa ò là, ká ṣe nǹkan tó yẹ ká ṣe? Ní àti wá mọ̀ ń sìn wípé ẹ̀hẹ́n, oko ẹrú la wà, òun Ọlọ́run wá dìde àánú fún wa. Ó ní ní tòótọ́ o, ẹ̀jẹ̀ àwọn èèyàn tó wà níwájú òun tó jẹ́ ọmọ Yorùbá ti pọ̀ jù, tó dẹ̀ yẹ kán máa yìn òun Ọlọ́run, tí ò yẹ kó jẹ́ kẹ́jẹ̀ wà níwájú òun. Ó ní ìgbà tóun wá ṣàánú wa torí ọlá àwọn ẹ̀jẹ̀ yẹn, tóun wá ṣàánú wa, lòun wá ṣe fi yé wa pé ó yá, ẹ jáde kúrò lóko ẹrú. Ìgbà táwa náà ti wá ready wípé ó yá, a jáde lóko ẹrú, ẹ̀hẹ́n, àdúrà wa ti gbà. Òun ló ṣe dàbẹ́ ní pé ó rọrùn lójú wa, òun ló ń ṣe mú rọrùn fún wa, òun ló ń ṣe ṣe dáadáa fún wa, òun ló ń ṣe ṣe pé àwọn ìgbésẹ̀ tó ní ká gbé, gbogbo wa pátá tóun rán níṣẹ́, òun ṣe ní ìrọ̀rùn fún wa. Ó ní nǹkan tó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn. Ó ní tí a bá bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí nísìn, pé a ṣe kọ́kọ́ kò lóko ẹrú náà, a jáde, then a ní agbára lórí nǹkan tó jẹ́ tiwa. Ah, mi mọ bóyá ọdún mélòó kan ni àgbáyé gan máa mọ̀ pé orílẹ̀-èdè kan wà tó ń jẹ́ Yorùbá ní ti dáadáa.
Àgbáyé máa mọ̀. In fact, àwọn nǹkan tó fi tó àwa obìnrin tẹ́ pé àwa la máa ń tọ́mọ, la máa ṣe léyìí, la máa ṣe yẹn. Mò ń sọ fún èèyàn kan náà wípé o máa sọ̀rọ̀ pé motivational speakers, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n á máa tanra yín jẹ. Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn òbí Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀, pàápàá obìnrin. Ìgbà yẹn ló máa jí ọmọ yẹn lẹ̀ lóru, òru ló máa jí, á ní òun fẹ́ bẹ́ẹ̀ Òun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó gbọ́ kinní kan, á bá sọ̀rọ̀.
bá sọ̀rọ̀.
Ẹ jọ, kí wá ló ń jẹ́ motivational speaker? Níbo ló ti rí? Àwọn òbí Yorùbá, obìnrin Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀, òbí Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo wàhálà tán kó sílẹ̀ iná fẹ́ fi da gbogbo ẹ̀rú. Ṣé wá rí níbi tá a wá dé yìí, a máa padà sí morals wa, gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá, ọmọlúàbí, gbogbo nǹkan dáadáa máa padà sí. Àgbáyé máa wá máa kọ́ àwòkọ́ṣe lọ́dọ̀ wa. Ẹ jẹ́ ká máa wò bọ̀, ẹ jẹ́ ká máa wò ó. Ẹ jọ̀ọ́, àwọn obìnrin, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde fún mega rally yìí. Ẹ má jẹ́ kẹ́ni kankan dẹ́rù bà wá. Kò sí ẹ̀rù, kò sí ìfòyà. Ṣe rí, technically, mo lè sọ fún wa wípé orílẹ̀-èdè, àpapọ̀ orílẹ̀-èdè, ẹ má bínú, mo ń try láti sọ Nàìjíríà ni, mi ò fẹ́ pè lórílẹ̀-èdè because kò kí ń ṣe orílẹ̀-èdè, kò kí ń ṣe orílẹ̀-èdè. Wọ́n kọ́ mi, wọ́n ti kọ́ mi ní Yorùbá yẹn.
Àpapọ̀ orílẹ̀-èdè.
Ẹ ṣe sà, àpapọ̀ orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà, wọn ò lè dojúkọ wa, wọn ò lè sọ pé ká má dúró. Ó wà ń bẹ̀, signatory ní Nàìjíríà sí right to self determination. Ó dẹ̀ wà bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ interfere. It is there, ó wà ń bẹ̀. So tẹ bá ní ẹ̀kọ́ àmì ẹ̀kọ́ kíní kan jáde pé kó wá confront wa lórí ilẹ̀ wa, ṣe mọ̀ pé confrontation nìyẹn, provocation nìyẹn, intimidation nìyẹn, oppression nìyẹn. Kí lẹ̀ dẹ̀ ń wá? Ìjà lẹ̀ ń wá lórí ilẹ̀ wa. So ṣe rí àwọn ìgbésẹ̀ tá a ti gbé, lóòótọ́ àwọn kan ń wò pé kí ló mì? Ọlọ́run ti ṣe ìyanu. Àkọ́kọ́ ìyanu tọ́lọ́run ṣe ni pé àwa fúnra wa, Ọlọ́run ti touch heart wa, ó ti jẹ́ ká mọ̀ pé oko ẹrú òun la wà, ó ti jẹ́ ká mọ̀ pé a ti jáde lóko ẹrú, àṣemọ́. Nígbà tá a ti lè mọ̀ yẹn, àníyàn ló ṣáájú iṣẹ́. Nígbà tá a ti lè dàníyàn pé ẹ́ àṣẹrú mọ́ láyé, kò sí tó jọ mọ́, ẹ̀wò àti win, kò sí wàhálà mọ́, yòókù àfikún ni, àràkún láṣọ gbági, àfikún lè tó kù. Tí àníyàn wa ti lè kọ́kọ́ ṣáájú wípé àníṣe ní gbogbo ọ̀nà pátá àṣẹrú mọ́, ayé náà dẹ̀ mọ̀, gbogbo àgbáyé ló mọ̀ wípé Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè ẹyọ kan náà, àpapọ̀ orílẹ̀-èdè ni. Mo máa ń sọ, mo máa ń tún sọ náà, ẹ yọ English language kúrò, kọ́kọ́rọ́ tí amúnisìn fi ṣe oko ẹrú nìyẹn. The key, that's the key. Ẹ yọ kúrò, oníkálukú máa lọ́lé bàbá ẹ ní. Ó ṣàníbi tó oníkálukú tọ́lọ́run dá wa sí, oníkálukú máa lọ́lé bàbá ẹ ní. Sòkè àwọn kan má dẹ́rù bà pé kí ni a ti kọjá level yẹn. Ṣé àwa ta ti kọ lẹ́tà sí gbogbo ìlú tó wà lágbàáyé? Èmi kọ tèmi bẹ́ẹ̀ bá táwọn kan bá ní àwọn ò rí, tó bá yá, gbogbo ẹni máa gbé jáde fọmọ Yorùbá. Ó nídìí tèrè gbé tèmi jáde, ó nídìí, tó bá yá màá ṣàlàyé yẹn. Ó ní iṣẹ́ tó wà lórí gbogbo nǹkan tá à ń ṣe yìí, ó dẹ̀ ní àwọn nǹkan kan tó yẹ pé ó lè jáde, kò lè jáde. So ẹni tí ò bá yé tó ń sọ ìsọkúsọ pé ẹ kán gbé kinní wá kán láwọn rí, èèyàn yẹn ò mọ ìrìn yìí, kò mọ̀rìn apá ìrìn àjò yìí, kò rọra dákẹ́ jẹ́ síbi tó wà, kò mọ̀ ń pa ẹ̀. Ókè, tẹ bá lẹ̀ rí, gbogbo àwọn ọmọ Yorùbá pátá lágbàáyé yìí la máa kọ lẹ́tà. Gbogbo ala kọ lẹ́tà pátá sí gbogbo ibi tá a wà. Oníkálukú kọ tiẹ̀. Àwọn ọmọdé kan wọ́n tún kọ, torí mo rí wọ́n send ẹ̀ sí òmìnira email táwọn ọmọ kéékèèké kọ. So gbogbo àgbáyé ti gbọ́ pé recognize Yorùbá nation. Kò dẹ̀ sí nǹkan tá a ṣe ṣe bẹ́ẹ̀ ni pé for years, for centuries, wọ́n ti gbé Yorùbá kúrò. Wọ́n bẹ̀rẹ̀ sí tán, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó wọ̀n Nàìjíríà, Nàìjíríà wọ́n ti ń ṣe. So kò sẹ́ni tó tiẹ̀ gbọ́ Yorùbá mọ́ gan. Ẹlòmíì gan, ibi tó le dé, àgbọ́ èdè wa mọ́, àgbédè wa mọ́. Òyìnbó yìí là ń sọ, òyìnbó kọ ẹrú dẹ̀ ni. Mo ń sọ fáwọn èèyàn, ibikíbi tẹ bá ti rí tán sọ òyìnbó ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ wo, irọ́ ló wà ń bẹ̀, nítorí arrangement kan tán sì ń sọ yẹn, oko ẹrú ni. Ẹ jẹ́ kó ní kálukú sọ èdè ẹ̀. Ẹ rí i pé táwọn èèyàn bá ń sọ èdè wọn, ó ké sá sí, ó máa wà comfortable pẹ̀lú yín, ó máa lè sọ̀rọ̀ pẹ̀lú yín. Tẹ bá rí Fúlàní, tẹ bá sọ Fúlàní sí, ó máa ní ìgbàgbọ́ pé èèyàn òun lélẹ̀ tó tiẹ̀ gbédè mi. So báwo ló ṣe wá tí ó bá jẹ́ pé èdè ṣe pàtàkì tó yẹn, wáyé tá wọ́n fẹ́ sọ identity tiwa nù pé òyìnbó kan ní ká máa sọ?
Kò dẹ̀ sí bá ṣe lè sọ òyìnbó tó, a lè dòyìnbó. Ibi tọ́lọ́run dá wa sí náà la máa wà. Kò sí ni. Ṣé gbogbo àgbáyé ti mọ̀ o? Wọ́n ti gbọ́ o pé Yorùbá sọ wípé àwọn ò ṣẹrú mọ́ o, àwa ń padà lọ́lé o. Gbogbo àgbáyé ti gbọ́, wọ́n ti gbọ́ dáadáa. So ẹni tó bá fẹ́ ṣe, tó bá rò pé òun fẹ́ padán kan, òun fẹ́ lọ rí àwọn, kò sẹ́ni kankan láti rí níbì kankan. Ẹ gbà bẹ́ẹ̀, gbogbo wọn láti rí, gbogbo àwọn ọmọ Yorùbá láti rí wọn. A ti sọ fún wọn, a ti kọ̀wé sí wọn. Ẹnujọ́ mẹ́ta yìí gan, mo dẹ̀ rò pa, mo mọ̀ pé àwọn èèyàn wa ti ń kọ́ gidi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ, ẹ bá mi kọ o, ẹ bá mi kọ lẹ́tà sí President Buhari o, Commander in Chief of the Federal Republic of Nigeria. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ lẹ́tà sí i, ẹ bá mi sọ fún President Buhari pé àwọn ọmọ Yorùbá, a máa ṣe mega rally, a dẹ̀ máa declare lu wa, à ń lọlé, a já o, peacefully ní o, a ò jagun, ogun ò ní jà wá, ipe kó jọ kán má interfere o, àwa ń lọlé, àsìkò ti tó. Ẹ bá a kọ lẹ́tà sí i. Nǹkan kò gbọ́dọ̀ ṣe CSI, nǹkan ò gbọ́dọ̀ ṣe any one of us rárá. Ọmọdé, àgbà wa, nǹkan ò gbọ́dọ̀ ṣe wá o. Kí President Buhari gbọ́ o. Ẹni bá dandan kú dánwò, á kú sí ẹ̀wọ̀n ni o. ICC.
Àfara pa àwa gan ready.
Bẹ́ẹ̀ ni.
Àwa gan ṣe tán.
So lágbára Ọlọ́run, àbẹ́nikẹ́ni jà, ayọ̀ la ń gbé jáde. Ṣùgbọ́n tó bá lóun fẹ́ bayọ̀ wa jẹ́, ìbànújẹ́ ayérayé máa wọnú ilé ẹ o, ó máa wọnú ayé ẹ o. Oníkàkùn ya fi wálẹ̀. Àdí ẹni tó ń dìbò lọ́wọ́ o, àdí wọn lọ́wọ́ rárá. Tó bá ti jẹ́ pé nǹkan tí Nàìjíríà fi lélẹ̀ lẹ fẹ́ tẹ̀lé, ẹ lọ sí Nàìjíríà o. Nàìjíríà dẹ̀ láti lè gbà yín because Nàìjíríà lẹ believe in. Bó ṣe wà nìyẹn. So lágbára Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dìde o, ẹ̀yin obìnrin. Lára nǹkan tẹ́ máa ṣe fún mega rally yìí àti declaration, lẹ́tà yìí wà nú ẹ̀. Ẹ bá kọ lẹ́tà sí President Buhari o, ẹ announce fún o, ẹ notify ẹ o, àwa ń lọ lé o. A ti sọ fún gbogbo àgbáyé lápapọ̀ pé à ń lọ lé, àti United Nations o, àti gbogbo wọn o, gbogbo wọn la ti sọ fún káàkiri àgbáyé, African Union, gbogbo wọn, pé Yorùbá ń lọ lé. Enough is enough, à ń lọ lé. Àyàbàrà o, àyà lọ sí region o, àyà lọ sí structure, àyà lọ anywhere. Ilé ilé gangan, original orúkọ wa, ibẹ̀ là ń lọ, Yorùbá Nation. Ká ní control lórí ìgbésí ayé wa, Yorùbá Nation là ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ lẹ́tà sí President Buhari o, bá máa ṣe mega rally, super mega rally wa, Yorùbá Nation, because a ti announce sí àgbáyé that Yorùbá Nation ni wá and we're gonna reclaim and declare our nationhood. So ẹ bá mi kọ lẹ́tà sí. Lára iṣẹ́ tí mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi ṣe, iṣẹ́ tí mo fẹ́ kẹ́ bá mi ṣe lórí declaration àti super mega rally wa, àdúrà ni, torí mo mọ̀ pé ẹ̀ ń gba àdúrà, àdúrà yín dẹ̀ ń gbà. Gbogbo bá ṣe ń gbà lọ́lọ́run gbọ́, ló ń fàṣẹ sí i. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gba àdúrà gidi, ẹ bá mi dojú àdúrà kọ CSI, ẹ bá mi dojú àdúrà kọ CSI. Ọlọ́run ló ránṣẹ́, Ọlọ́run ló gbé dìde. Ẹ bá mi gbé àdúrà dìde fún un, ẹ bá mi dojú àdúrà kọ kó dé, kó lọ jíṣẹ́ tọ́nà wọn. Bó bá ti wá ń lọ báyìí, kọ́nà ń ṣáájú ẹ̀, ẹ̀yìn ẹ̀ kọ́lọ́n wà ń bẹ̀, ọ̀tún ẹ̀ kọ́lọ́n wà ń bẹ̀, òsì ẹ̀ kọ́lọ́n wà ń bẹ̀, kọ́lọ́n yí ká. Gbogbo ọmọ tó bá kó jáde báyìí, àbúrò ò gbọ́dọ̀ ṣe wọ́n, ikú ò gbọ́dọ̀ ṣe wọ́n. Gbogbo ẹni tó tún wá jáde, because àwọn míì máa jáde tó jẹ́ pé CSI gan ò rí wọn rí, kò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n wọ́n gbọ́ orúkọ CSI, wọ́n máa lọ ṣiṣẹ́ tọ́lọ́run àwọn náà. Gbogbo ẹni tó bá jáde fórí òtítọ́ àti òdodo pé fún òmìnira Yorùbá, pé inú ayọ̀, ìdùnnú àtayọ̀ ni, ní àṣẹ ti Ọlọ́run, kò sí kankan nu wọn tó máa sọnù. Ẹ bá mi ṣe àdúrà, ẹ bá mi bẹ̀ Ọlọ́run, àánú tó ti jẹ́ ká máa rí gbà, ó ṣàánú wa débi tá a wà yìí, tó lóun wọlá àánú tóun ní fún wa nítorí àwọn àyànfẹ́ òun tóun ti rán sórí orílẹ̀ Yorùbá yìí, tán ti kọjá lórílẹ̀ Yorùbá yìí, àtàwọn tó sì wà, àwa táwà lórílẹ̀ Yorùbá yìí, pẹ̀lú àwọn tí ò yẹ kó ti kú tẹ̀jẹ̀ wọn wà wájú òun Ọlọ́run. Àánú tó jẹ́ ká rí gbà yẹn, kọ́lọ́run kó ṣàánú fún wa, kó jẹ́ ká ṣe àṣeyọrí àṣeyege ní kíákíá yìí ni, tójú òní tiwa, tí àgbáyé dẹ̀ máa máa wò wípé nítòótọ́ Ọlọ́run wà ní ẹ̀yìn wa. Àwa nìran tó ń sin Ọlọ́run, tó ń yin Ọlọ́run, tó ń gbógo ògo Ọlọ́run ga, tó dẹ̀ dúró. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà, ẹ bá mi gbàdúrà pé ìjọ yẹn, ìjọ declaration, ìjọ mega rally àti ìjọ declaration, ọjọ́ ayọ̀ ni kó jẹ́ fún àwọn Yorùbá. Gbogbo ọjọ́ tá a bá ti ń rántí ọjọ́ náà báyìí, ká máa fọpẹ́ àti ìyìn fọ́lọ́run títí ayérayé ni. Ẹ bá mi gbàdúrà, Ẹ bá mi gba àdúrà, ẹ bá mi gba àdúrà wípé Yorùbá Nation tá a wá fẹ́ yìí, ẹ bá mi gba àdúrà yìí pé kó má fà sẹ́yìn. Oore Ọlọ́run, ògo Ọlọ́run, ayọ̀ Ọlọ́run ayé wa kó má fà sẹ́yìn. Òkè òkè, wájú iwájú, Ọlárẹ̀wájú ni ká máa jẹ́, iwájú iwájú ni ká máa lọ.
Ẹ̀yin abiyamọ, ẹ ń gbọ́ o.
Ẹ bá mi gba àdúrà.
Gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ti ń gbọ́ tí màmá ń sọ o.
Gbogbo nǹkan dáadáa tá a fẹ́ fún Yorùbá Nation, ẹ bá mi bẹ̀ Ọlọ́run pé kó bá a mú àsìmúṣẹ, kínú wa dùn, káyọ̀ wa kún kalẹ̀. Ẹ wá bá wa ṣe ètò bá a ṣe máa jáde ńjọ́ yẹn. Gbogbo nǹkan tá a ní lágbára, bó ṣe àwọn tó ń lùlù ni, àwọn oní trumpet ni, àwọn tó ní van ni, ẹ bá wa ṣe. Bó ṣe àwọn ẹlòmíín náà tiẹ̀ tún ra, mo rí táwọn èèyàn, àwọn kan, sister mi kan ra flashlight rẹpẹtẹ, flash torchlight, wọ́n ra rẹpẹtẹ fún àwọn èèyàn. Mo mọ̀ yẹn. Mo mọ̀ àwọn sister mi kan tó wà ní medical line, wọ́n ti ń ṣe ètò pé oríṣiríṣi nǹkan first aid wípé kó wà nítòsí. Oríṣiríṣi náà ni ó ń wà, idea oríṣiríṣi ló ń wá. Àwọn kan wọ́n ní àwọn máa ṣe projector. Oríṣiríṣi idea ni. Ẹ jọ̀ọ́, gbogbo, kò sí èyí tó kéré, kò sí èyí tó pọ̀ jù. Ẹ bá wa ṣe kí gbogbo ẹ̀ kó dùn, kó lárinrin. Afẹ́gbọ́n àgbáyé máa gbọ́, ọ̀run máa ṣí sílẹ̀, ọ̀run máa ṣí. Ọmọ Yorùbá, ìjọ tá à ń sọ fún ayé pé ẹni lè ní ìṣe, inú wa ń dùn pé Ọlọ́run ti ṣèyanu fún wa. Ọ̀run máa ṣí, ilẹ̀ gan máa mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe bẹ́ẹ̀ o, lágbára ti Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, ayọ̀ ló máa jẹ́ fún wa, ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Mummy mi, ẹ ṣé, mo dúpẹ́. Báwo nínú mi bá ṣe dùn tó kán lẹ́ẹ̀ rí àwọn comment tó jáde. Àwọn èèyàn ti dúpẹ́ lọ, inú wọn ti dùn kọjá àlà. Ọ̀pọ̀lọpọ̀ ló ní àwọn ń dúpẹ́, different comments. Tẹ̀wá mẹ́lẹ̀ tí mo tiẹ̀ wá fẹ́ post mọ́. Ẹ ṣé màmá, lágbára Ọlọ́run, àgbà yín adalẹ́, ibi àgbàlá ń bá gbà ojú òde wá ní tìyín o. Màmá, àwọn ọmọ Yorùbá ń dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wò ó, bàbá ní ká máa mú ẹnu bà ọ̀rọ̀ pọ̀. Ẹ kí dẹ̀ ń ṣe èní nìkan ni màmá máa wá sórí ètò wa yìí o. A sì tún gbé wọn bọ̀ láìpẹ́, ṣùgbọ́n ká tó yọ̀ǹda wọn kán máa lọ, mega rally tá à ń sọ yìí, tó jẹ́ pé Ọlọ́run ló máa fún wa ní àkókò àti ìgbà yẹn tí ò dẹ̀ ní pẹ́ mọ́ táwa gan mọ̀, kí wá ní ìmúra? Kí ni n tí a máa mú wá? Ṣé a ó ní aṣọ tá a yàn nípọ̀sẹ̀ ni, tàbí báwo ni? Kí ni a máa mú dání, àsíá tàbí kí ni? Ẹ ṣàlàyé fún wa, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹnu yín náà ti fẹ́ gbọ́. Kí ni tọmọlúkà?
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Àkọ́kọ́, irú flag tẹ mú dání yẹn, ó máa dáa tí a bá rí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tán mú dání, nítorí ní flag. So táwọn èèyàn bá mú, ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Welsh àtàwọn Scottish ní England, UK ń bẹ̀, wọ́n bọ́ta, wọ́n ní àwọn náà fẹ́ gborílẹ̀-èdè tiwọn. Àwa nìkan kọ́ o, ó wà káàkiri àgbáyé o. Ṣe rí o, àwọn yẹn tiẹ̀ tún gbádùn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n sì láwọn fẹ́ orílẹ̀-èdè tiwọn. So kí wá ló jẹ́ àwa tẹ́ pé wọ́n ń fi ìyà jọ̀ta wa? Owó tí ó pọ̀ jù nínú owó tí àpapọ̀ orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà ná, ọ̀dọ̀ Yorùbá ló ti ń jáde. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n ń náwó aburú síra wọn, àárín kankan. Àwọn tí wọ́n ń fìyà jẹra wọn láì ṣàwa. Àwọn ìlú tá à ń sọ yìí o, Scotland, àwọn Welsh, gbogbo wọn, wọ́n ń gbádùn o. Wales, Welsh, wọ́n Scottish, Scotland, wọ́n ń gbádùn o, wọ́n ń gbádùn o. Kò sí kankan tí nǹkan ṣe wọn. Pẹ̀lú ẹ̀, wọ́n sì ń sọ sẹ́ẹ̀ wípé àláwọn fẹ́ orílẹ̀-èdè tiwọn. Ẹ́ àwọn Northern Ireland náà sọ pé àwọn fórílẹ̀-èdè tiwọn. So kí wá ló jẹ́ àwa tẹ́pọ́ lọ́hún dá lógo, dá lọ́lá, wọ́n wá fira wọn sínú ìyà, ká wá máa sọ pé ẹ ìgò bẹ̀tà òun ti gbà? Ká bọ́ta ni o, ká bọ́ta. Ṣe rí, flag ṣe pàtàkì. Tá a bá lè rí èrò tó pọ̀ tó máa mú flag dání, ká wọ aṣọ funfun ní funfun gidi.
Aṣọ funfun báláwú.
Bẹ́ẹ̀ ni sà, ọmọ aráyé òkùnkùn ní tepo sálà wa. Ó túmọ̀ sí iwájú Ọlọ́run ni. Aṣọ iyì ni, aṣọ ògo ni, aṣọ ìyè ni, aṣọ funfun ni, funfun ni ọmọ Yorùbá. Gbogbo ìgbà ni láti àwọn bàbá wa, aṣọ funfun jẹ́ nǹkan tó ṣe significance nínú ìgbésí ayé ọmọ Yorùbá. Aṣọ funfun ni, funfun ni. Wájú Ọlọ́run, funfun la máa wọ̀. Bọ̀ tó bá jẹ́ pé èèyàn yẹn ò ní aṣọ funfun, aṣọ tán bá ní kán wọ̀, kán mú flag dání tàbí kán mú white handkerchief dání, kán ṣáà kán mú dání, kán mọ̀ wípé láti fi signify nǹkan tó jẹ́ Yorùbá. Kán máa jẹ́ kí nǹkan tó máa wá mú dání gangan tó ṣe pàtàkì jùlọ, òun ni ìgboyà.
Nǹkan tó máa mú dání tó máa ṣe pàtàkì jùlọ òun ni ìgboyà. Kọ́ má jẹ́ kí ẹnikẹ́ni dẹ́rù bà wọ́n o. Kọ́ má sọ pé wọ́n sọ pé ibì kan wọ́n yìnbọn pa gbogbo wọn wá níbo ẹni tó yìnbọn yẹn ti kú dànù, ayé ẹ̀ ti bàjẹ́. Àfi kán mú ẹni tó yìnbọn yẹn. Yorùbá Nation mega rally wọ́n ń ṣe ti EndSARS o. Ó yàtọ̀ síra wọn. Nǹkan táwọn yẹn ń béèrè fún ọ̀tọ̀ ní ṣebí lọ́rọ̀ àti ṣe ìlú lórí àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ilé orílẹ̀-èdè la wà náà, orí ilẹ̀ wa dẹ̀ la wà. So tá a bá jáde wípé à ń yan Ọlọ́run pé ó ṣe wá pé ká ní orílẹ̀-èdè tiwa o, ká mọ̀ pé orílẹ̀-èdè tó dá wa sí, à ń padà síbẹ̀ o. Ní ìjọ yẹn tí a bá jáde, ẹnikẹ́ni tó bá dojúkọ wá, fúnra rẹ̀ ló wá wàhálà, because a ní right láti defend ara wa. The right to self defence a ní. Nítorí ní ọjọ́ tá a bá jáde mega rally, à ń sọ ní wípé sẹ́ àwa jáde pé Ọlọ́run ti tú wa kúrò lóko ẹrú. So orí ilẹ̀ wa dẹ̀ la wà, á kúrò lórí ilẹ̀ wa. Anybody tó bá dojúkọ wá ní ìjọ yẹn, ah ah, kò ní kò irọ́, kò tiẹ̀ àní rí lágbára Ọlọ́run, àní rí. But kí ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jáde pẹ̀lú ìgboyà, ẹ jẹ́ kẹsẹ̀ wa kó dúró lórí àpáta ayérayé. Tó ẹ̀ lèmi ṣe mọ̀ pé àwọn ọ̀dọ́ ló máa pọ̀ jù. Mo dẹ̀ fẹ́ káwọn ọ̀dọ́ kan ṣiṣẹ́ yẹn ní gidi. Ọlọ́run dẹ̀ ti wà lẹ́yìn wọn. Kò sí èyí tó máa kú nu wọn, kò sí èyí tá a máa pàdánù nínú wọn, láṣẹ ti Ọlọ́run, láṣẹ ti Ọlọ́run. Ààbò Ọlọ́run tó nípọn gidi ó máa lórí gbogbo wa, ó máa lórí àwọn ọ̀dọ́ wa. And that is why tí mò ń sọ yìí pé tá a bá ti gba Yorùbá Nation, a ní ṣe pé a lu àwọn ọ̀dọ́, àwa sọ wọn, àwa jù wọn síbì kan. Àwọn kan máa sọ pé àwọn ni àgbàlagbà tán fẹ́ ṣe Yorùbá Nation. In actual fact, tán bá fi dídá irú tèmi yìí ni gbogbo àwa tá a bá ti ní nǹkan kan ṣe pẹ̀lú òṣèlú ní àpapọ̀ orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà, ó yẹ ká máa lọ ká retire ni. Ẹ jẹ́ káwọn ọmọ wa ọ̀dọ́ pẹ̀lú idea tuntun, pẹ̀lú fresh ideas, pẹ̀lú innovation, oríṣiríṣi nǹkan tuntun tuntun, ẹ jẹ́ kán gbà á, ẹ jẹ́ kán ṣe é. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á ṣàṣeyọrí ẹ̀. Káwa kàn máa advice, ká máa ṣe ìmọ̀ràn behind the scene ní, ká máa ṣe ìmọ̀ràn fún wọn, ká fi yé wọn, ṣe báyìí, ṣe báyìí, bọ̀ pé ká máa dupò pẹ̀lú wọn kò make sense. Kò tiẹ̀ ń ṣe pé àwọn tó ti wà contaminated, tó wà polluted ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọ̀nà ẹ̀ máa sọ pé wá sí Yorùbá Nation níbo? Ọlọ́run má jàre, àwọn ọmọ ló níjọba. Torí Yorùbá Nation tá a fẹ́, equal opportunity ni. Kò sí wàhálà yìí pé ọ́fíìsì bì kan ó ṣe ẹ̀ ẹ̀ o láíláí. Wọn ní ìdá tí rẹ́ anybody kan tó ríṣẹ́, wọn ní ìdá tí rẹ́ anybody kan tó ṣe nǹkan tó wọ́n nígbéga. Ìlú tá à ń gbé nìyẹn l'Amẹ́ríkà. Àìmọye tí ò mọ ẹni tó tẹ̀ kò mọ orúkọ governor ẹ̀ gan dépò àwọn òyìnbó gangan ni mo ń sọ o. Tẹ bá béèrè lọ́wọ́ mi pé kí lorúkọ president ẹ, ẹ̀rín ẹ̀rín wò kò mọ̀. Kí lorúkọ governor ẹ, in fact, ẹ ti ń tọ́jà nìyẹn. Wọn ò mọ̀, wọn ní ìdá tí mọ̀. Kí náà fẹ́ mọ̀ fún? Gbogbo nǹkan tó need láti ṣe, gbogbo nǹkan ìlú ti mú, ó ti mú rọrùn fún wọn. Wọn ní ìdá tí rẹ́ anybody. But tí bíbáyìí tó bá rí, a ní láti wọ school míì gbà míì, wọ́n á ní tí wọ́n bá fẹ́ wọ secondary school àbí school wo náà fẹ́ wọ̀, ẹ máa lọ rí leader party kan, ẹ máa lọ rí kinní kan, ọ̀rọ̀ játijàti, àwọn nǹkan rádaràda. Tó bá rí èèyàn ò lè ríṣẹ́. Tó bá tún rí àwọn míì, ó tún máa máa san ní owó ẹrú, ó tún máa máa san owó ẹrú ni, ó máa máa sanwó fún ẹ tó ríṣẹ́ fún ẹ. Torí kíni? Kò sí rádaràda yẹn ní Yorùbá Nation o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde. Àwọn ọmọ Yorùbá lápapọ̀, ẹ jẹ́ á dìde. Àwọn obìnrin, ẹ jẹ́ á dìde. Àwa la lọ́jọ́ yẹn o, àwa ni o. Tọ́rọ àla máa ṣe àdúrà, la máa dúró pé gbogbo àwọn ọmọ wa tó bá bọ́ta, ó ti dandan kán wọlé láyọ̀. Àwa náà tá bọ́ta, ó ti dandan ká wọlé láyọ̀. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde. Nǹkan tá tó ṣe pàtàkì tá a máa gbé dání jọ yẹn sẹ́, boldness ni o. Faith, boldness and our faith, ẹ jẹ́ ká gbé dání. Yàtọ̀ sí flag tá a gbé dání, ẹ jẹ́ kọ́kàn wa dúró ṣinṣin, kẹsẹ̀ wa dúró lórí àpáta ayé, ká ní ìgbọ́nà Ọlọ́run tó dáyé àti ọ̀run pé òun ló ṣe fún wa, kò kí ń ṣe èèyàn, òun dẹ̀ ló máa ní gbogbo ògo, gbogbo yìí títí ayérayé. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́, kò sí wàhálà, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ ṣé sà.
Ẹ ṣé màmá mi, mo dúpẹ́, mo dúpẹ́ pé ẹ wò ó. Ẹ jẹ́ ká tiẹ̀ yin ìyá yìí, iṣẹ́ ni wọ́n ń ṣe. Ẹ̀yin tí ẹ̀ ń disturb pé ẹ fẹ́ pè, ẹ fẹ́ pè, ẹ nídìí láti pè wọ́n àti ẹ ní gbà kọ́. Ẹ bá pè, ẹ mọ̀ mí ní gbé e. Màmá yìí, obìnrin ni wọ́n àbà. Let us respect women, ká fún wọn ní ọ̀wọ̀, ká fún wọn ní iyì. Kì í ṣe pé kò wù wá ká dín kó gbé kọ́ ọ̀bọ̀ tàtàrọ̀. Ẹ rí wọn, àtàrọ̀ náà ti ń sọ̀rọ̀, àtàrọ̀ náà ti wà lórí ẹ̀.
Ẹ jẹ́ ká fi sùúrù, ẹ jẹ́ ká fi ṣe níbi tó dé yìí, ká máa ká fọgbọ́n ọgbọ́n ní ká ẹ jẹ́ ká fi tó, ká yọ̀ǹda màmá kán tún sinmi. Tó bá tún dọ̀la, ó ṣeé ṣe ká tún níbi tí wọ́n ti tún sọ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Bí Ọlọ́run bá ṣe ń gbé wá, bí inspiration yẹn ṣe ń dé làwọn ṣe ń sọ jáde. Ẹgbọ́n tó ń sọ jáde lẹ, wọ́n ní kò sí inspirational speaker kankan bí kan. Àwọn òbí, àwọn ìyá, àwọn abiyamọ ilẹ̀ Yorùbá, àwọn gangan lọ́lọ́run kẹ́, àwọn gangan ní inspirational speakers. So any questions tẹ́ bá ní, ẹ send ẹ̀ sọmọlúkà, máa fi nọ́mbà mi sójú fọ́nrán. Tí ò bá tó bá ti jẹ́ lè tí mi ò lè dáhùn tó, àbí tó jẹ́ pé lè tẹ́ ẹ fẹ́ kí ìyá fúnra ẹ̀ dáhùn, máa forward ẹ̀ sí wọn, wọ́n á dáhùn ẹ̀ by voice note. Màá dẹ̀ tún wá gbé fún yín pé ìbéèrè yín òun rèé o, ní tẹ́ ẹ béèrè, èsì ẹ̀ rèé, màmá ti dá yín lóhùn. Ṣùgbọ́n pé bóyá wọ́n á dá wa lóhùn níbí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, mi ò, èmi fúnra mi, mi ò fẹ́ fi àyè ẹ̀ lẹ̀. Tó bá fi létí ìyá, wọn á ní kẹ́ pè kẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ò fẹ́ fi àyè yẹn lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àá, obìnrin ni wọ́n. Ẹ tiẹ̀ tẹ́ ẹ bá gbé sàdánkátà fún màmá, èmi gbé fún wọn láyè ara tèmi. Màámi wúrà ọlá, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun o. Màmá mi, kẹ́ tó máa lọ, ó yá, ẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, àti youth o, àtàrúgbó o, àti kékeré o, àtàgbàlagbà o, everybody, ẹ kí wa. A fẹ́ gbóhùn yín lẹ́ẹ̀kan sí. Kẹ́ ńṣe ló dàbẹ̀ pé kẹ́ má tiẹ̀ kúrò lójú program mọ́. Ẹ kí wa lẹ́ẹ̀kan sí kẹ́ tó máa tẹ̀síwájú.
Ẹ ṣé sà. Àkọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ àwọn youth wa. Ṣe mọ̀ pé mo mention pé àwọn youth kan náà wọ́n ń ṣe website tó jẹ́ pé àwọn tí wọn ò bá níṣẹ́, wọ́n á lè lọ register sórí ẹ̀. Ẹni tó bá ní CV, á fi sí ẹ. Kò ń ṣe pé dandan ẹni tó lọ sí iléèwé gíga nìkan o. Tó o bá tiẹ̀ lọ léèwé tó fẹ́ iṣẹ́, ẹ fi síbẹ̀, ẹ lọ. Ẹni tó kọ́ṣẹ́ tí ò rí nǹkan kan ṣe, ẹ fi síbẹ̀. Ẹ ṣáà iṣẹ́ ṣá, ẹni tó bá ń wáṣẹ́, ẹ fi síbẹ̀. But ní again, mo fẹ́ wọ́n máa announce fúnra wọn, wọ́n dẹ̀ máa gbé síta fúnra wọn. Mo bá wọn sọ̀rọ̀ náà yìí pé kán jọ kán bá wa ṣe. Àwọn fúnra wọn náà tiẹ̀ decide ìgbà tí wọ́n gbọ́ pé mo ní àwọn kan máa bá mi ṣe ti physically challenge. Wọ́n wá sọ fún mi pé, "Ah, mummy, àwọn á ṣe wípé àwọn á fi sí tàwọn tó ń wáṣẹ́ yẹn, pé so àwọn physically challenge náà lè register níbẹ̀," because a fẹ́ mọ kí ni challenges wọn, torí a fẹ́ pé ṣe rí lára guiding rule tó máa mú wa rìnrìn àjò wa ní Yorùbá Nation gangan tá a bá dórílẹ̀-èdè wa, lára ẹ̀ ní pé kò gbọdọ̀ sí ìnira, ìrọ̀rùn, ìrọ̀rùn. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ìrọ̀rùn. A fẹ́ lọ school, ìrọ̀rùn. A fẹ́ abiyamọ fẹ́ bímọ, ìrọ̀rùn. A fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀, ìrọ̀rùn. A fẹ́ ṣe léyìí, ìrọ̀rùn. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé lọ́mọ Yorùbá, ìrọ̀rùn ni, because à ń lọ sáwọn ìlú wọ̀nyí, gbogbo nǹkan là ń ṣe nírọ̀rùn bẹ́ẹ̀ o. Ìrọ̀rùn ni o, òun là ń ṣe. Tá a bá fẹ́ wáṣẹ́, ẹ máa rí nírọ̀rùn. Iṣẹ́ yẹn lè wá jẹ́, Ọlọ́run kó gbà wá, iṣẹ́ yẹn lè wá lé o, kán lò yín ju iye owó tán fún yín lọ o, ṣùgbọ́n ìrọ̀rùn lẹ máa ṣàfiríṣẹ́. Kì í ṣe pé ẹ máa lọ máa sọ pé ẹrẹ́lẹ̀ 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 kẹ́ tó ríṣẹ́ ẹ̀. Ẹ máa ríṣẹ́ yẹn fúnra yín ni, àbí kí nǹkan bá yín rí, but ìrọ̀rùn ni. So gbogbo nǹkan tó ọmọ Yorùbá máa ṣe pátá, ìrọ̀rùn la fẹ́ kó jẹ́. Àwa fẹ́ kí ọ̀dọ̀ wa tún rọrùn ju ibi tá à ń lọ yẹn gan lọ, tó jẹ́ pé àwọn gan máa máa sá wá sọ́dọ̀ wa ń bí. Wọ́n máa máa sá, gbogbo wọn máa sọ pé àwọn fẹ́ wá di ọmọ Yorùbá ni. Àfi kọ́lọ́run kó ṣàánú fún wa, àfi káwọn ọmọ Yorùbá ká ṣe constitution wa kó tight díẹ̀ o nípa àti dọmọ onílùú. Ibi òun ṣe bẹ́ẹ̀ ẹ, gbogbo àgbáyé á fẹ́ tán sílẹ̀ Yorùbá o, níbi tọ́lọ́run máa ṣoore dé fún wa o. So mo fẹ́ kí àwọn tó bá wà physically challenge náà kán lọ sórí site yẹn, kán lè register. Tó bá jẹ́ṣẹ́ náà fẹ́ register fún, wọn á sọ síbẹ̀, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ challenges tí wọ́n ní, so that ìlú á ṣe ìpalẹ̀mọ́ fún wọn, torí àní kò sí nobody will be left behind. Kò sí wípé ẹ wọ́n cater fáwọn kan, irọ́ o. Bá ṣe máa cater fún opó. Èèyàn kan sọ fún mi, ó ní, "A mummy, ṣe bópó ni yín, ẹ sọ̀rọ̀ opó ni." Mo ní ní sùúrù, mo máa sọ̀rọ̀ opó, but kò kí ń ṣe ń sìn. Mo máa sọ̀rọ̀ opó ní Yorùbá Nation. Mo ní ìdí tí mi ò ṣe sọ ń sìn ni pé àwọn opó ọ̀nà méjì lopó wà ń sìn sìn. Opó méjì ló wà ń sìn.
Opó tí ọkọ ẹ̀ ti kú pátápátá lóòótọ́ lóòótọ́, bí àwa báyìí, opó tọkọ ẹ̀ ti kú. Ṣé wá rí àwọn opó kan wà tẹ́ pé ọkọ wọn wà bí aláìsí, so àwọn yẹn náà tún pera wọn lópó o. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ṣe rí àwọn ọkọ tó wà bí aláìsí yẹn, kì í ṣe pé ó wù wọ́n. À tẹ bá ń wá wípé ọkùnrin ní àgbáyé tó ní ẹ̀tọ́, tó mọ ẹ̀tọ́, tó mọ ojúṣe ẹ̀, à ọkùnrin Yorùbá wà nù wọn o. Ọkùnrin Yorùbá wà nù wọn. Ọkùnrin Yorùbá ò fẹ́ ìwọ̀sí, kò fẹ́ ìdọ̀tí, kò fẹ́ nǹkan ojútì. Ah, ọkùnrin Yorùbá ò fẹ́ nǹkan tó wà shameful rárá. So kò ń ṣe nǹkan ìdùnnú fún wọn láti máa sọ wípé ìyàwó wọn ló ń gbọ́ bùkátà, ìyàwó wọn ló ń ṣe nǹkan, àwọn wá di ẹni tí ò lè ṣe é. Ẹ fẹ́ mọ iye ọkùnrin tó ti kú nínú ìyà burúkú tán dá sílẹ̀ yìí o, tó jẹ́ pé nǹkan tó fà á ni pé ọkàn wọn ò gbé mọ́, ìrònú ìrònú, ọkàn wọn ò gbé. Àìmọye ọkùnrin. So Yorùbá Nation yìí, ó máa jẹ́ kí ọkùnrin kó gba díẹ̀ padà, kóbìnrin kó gbogbo ẹ̀ padà, káwọn ọ̀dọ́ kan gbogbo wọn, gbogbo nǹkan ló dáa for everybody. Àwọn arúgbó wa tí wọ́n san pension fún tọ́nu tó sọ àwọn àgbàlagbà wa di bó ṣe jẹ́ ẹ́, wọ́n sọ àgbàlagbà do oníbàárà. Ọmọ Yorùbá ń tọrọ owó lọ́wọ́ ta ni? Ah, Ọlọ́run o! Gbogbo àwọn arúgbó wa la máa tọ́jú o. Gbogbo àwọn pension yẹn, a máa rówó san, a máa san fún wọn, torí Yorùbá ò ní jẹ ẹnikẹ́ni gbèsè lágbára Ọlọ́run. Èyí tó wà nílẹ̀, a máa san, àní jẹ gbèsè mọ́. Àní ràn ní Yorùbá Nation pẹ̀lú gbèsè, Ọlọ́run ò ní jẹ́. Ìwọ̀n tá a bá ní kó tẹ́ wa lọ́rùn ni, because àbúrò máa lọ dáṣàkáṣà gbèsè, wọ́n á tún múyàn lóko ẹrú lọ́nà yẹn. Àwọn ò lọ sóko ẹrú mi mọ́ o. A ti jáde ilé ìpẹ́ láṣẹ tí Ọlọ́run, àtúnwọ̀ mí mọ́ láyéláyé. So lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Yorùbá Nation tá à ń lọ yìí, tá a ti dé yìí, tọ́lọ́run ti ṣe yìí, ẹ má jẹ́ kẹ́rù bà wá o. Àwọn kan ní ẹ bóyá wọ́n fẹ́ tì wọ́n wọ 2023. Báwo lọ̀rọ̀ wa ṣe papọ̀? Ẹ rí i pé date yẹn yàtọ̀ ni, 22, 23, wọ́n yàtọ̀ síra wọn náà. Ẹ kí ni destination oníkálukú dẹ̀ yàtọ̀. Destination tiwa orílẹ̀-èdè ni, àwọn yẹn destination wọn ìbò ní, election. Ó yàtọ̀, méjèèjì ò papọ̀. Wọ́n fẹ́ ṣe election ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Yorùbá, a máa jẹ́ orílẹ̀-èdè tiwa. Méjèèjì ò, wọn ò tiẹ̀ jọra wọn rárá, wọn ò jọra wọn. So báwo la wá ṣe fẹ́ sọ pé ẹ a fẹ́ ti di 2020? A lè ṣe yẹn. Nítòótọ́ àti lódodo, nínú àwọn tán láwọn ń jà fún Yorùbá Nation, nínú wọn ti yà lọ sí 2023. Wọ́n mọ́ra wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n mọ́ra wọn.
Wọ́n mọ́ra wọn dáadáa. Wọ́n mọ́ra wọn pé àwọn fẹ́ lọ sí ẹ, wọ́n ní right àti rìnrìn yẹn náà, but kò ń ṣe, kò dáa pé kán máa ṣojú méjì, kò dáa kán máa ṣe ọ̀gá, kò dáa. Ó dáa kán dúró sí ibì kan pé, à ẹ wo, mo ń lọ sí Nàìjíríà ni o, mo ń lọ ṣe election, ẹhẹ́n, à mo ń lọ sí Yorùbá Nation ni o, mo ń lọ ṣe Yorùbá Nation. Ẹ dúró síbì kan.
Bẹ́ẹ̀ni.
Nínú àwa tá à ń ṣe, nínú àwa tá à ń ṣe Yorùbá Nation ló ṣe jẹ́ pé àwọn èèyàn ń papọ̀. Ọ̀rọ̀ tán bá ń gbọ́ lẹ́nu ẹlòmíì, wọ́n ń papọ̀ máa wo ní 2022, ẹlòmíì 2023 lọ̀rọ̀ tó ń sọ. Ẹ jẹ́ ká fetí sílẹ̀, ká fara balẹ̀. Tá a bá ti gbọ́ wọn pé ohun wọn ohun 2023 ni, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Ẹ yẹ ká ti mọ̀ pé àjọ rìnrìn kan náà, àjọ ń ṣe ìṣọ̀kan, àjọ ń ṣe nǹkan kan náà. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Wọ́n ní right àti rìnrìn yẹn, yẹn ò níjà nú, kò níjà, kò ní bínú nú rárá. Wọ́n ní right kán rìn, but kán fà wá sílẹ̀, kán jẹ́ ká rìnrìn tiwa. Kò ń ṣe pé ẹnu wọn ló máa sọ pé ẹ kán máa fẹnu bà nǹkan táwa ń ṣe jẹ́. Ah ah, Ọlọ́run ò fẹ́ yẹn. Ìyẹn náà fi lè rí ìbínú Ọlọ́run, torí àwo ò ta sí táwọn ń ṣe, àbá wọn fẹnu bà ìbò tó ń jẹ, tó ń dìjẹ́, àbí nǹkan kan tó ń ṣe àdá sí, torí wọ́n ní ìgbàgbọ́ nu àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Why not? Wọ́n lè ní ìgbàgbọ́ nù ẹ̀, kán lọ dìbò.
Àwa ò dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, à nígbàgbọ́ nínú ẹ̀.
Rárá. Orílẹ̀-èdè tiwa làwa fẹ́.
Ìyàtọ̀ wà bẹ́ẹ̀ pọ́nbélé.
Ìyàtọ̀ wà. Destination wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn kan máa sọ fún yín pé ẹ wọ́n fẹ́ tì. Kò sẹ́ni tó ń tìtì kú tí o. Ọlọ́run ní járí. Ọlọ́run ló sọ àṣẹ yìí kalẹ̀, kì í ṣèyàn. Ẹ rò pé ká pé èèyàn ní agbára ká ni? Agbára èèyàn ká o. Kò sí agbára. Báwo lágbára ṣe fẹ́ kanú? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, brother mi, ẹ sọ fún mi. Ṣáwọn tá à ń dojúkọ ìtọ́ ẹ pé Ọlọ́run ló mọ century tán ti ṣiṣẹ́ yẹn pa pé ọmọ Yorùbá ò ní kó lóko ẹrú, tí ò dẹ̀ ń ṣe pé láti inú Nàìjíríà yìí nìkan, even níta, àwọn ọ̀tá ọ̀tá àta wọn pọ̀ rẹpẹtẹ tó dẹ̀ ń ṣe oríṣiríṣi.
Wọ́n ṣe ń ṣo ẹwà dúró nǹkan ogun tán kó káàkiri káàkiri. Ṣé yẹn la fẹ́ wò ni? Ta ló rí wọn? Kí ló kàn wá pẹ̀lú yẹn? Àbí gbogbo ọ̀rọ̀ ẹnu tán fi ń jáyà jára wọn, kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Ẹ́ àbí àwọn tó wà ń ta tó ń kì wọ́n láyà? So tó bá jẹ́ tara ni, kò sẹ́ni tó láyẹ̀ o. But nítorí alọ́nà ẹ̀hẹ́ àti ní ìgboyà tó dúró gidi. David ni wà níwájú Goliath. Ọlọ́run o, Goliath ti kú. Gbogbo wọn tó ń sọ̀rọ̀ àwọn di Goliath pátá níwájú ọmọ Yorùbá ti kú, wọn ti parun. 2022 yìí ni.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ má jẹ́ kí ìjayà wọnú àyà wa. Ẹ má jẹ́ kí omi kan domi tútù sí wa lọ́kàn. Ẹ gbàgbé ẹ, mo máa ń sọ, ẹni tí ò bá ti sọ̀rọ̀ super mega rally wa, tí ò sọ̀rọ̀ declaration Yorùbá Nation, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Tí ò dẹ̀ sọ àwọn nǹkan àǹfààní tá a máa rí ní orílẹ̀-èdè Yorùbá, ẹ gbàgbé ẹ. Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ fi àsìkò yìí, kì í ṣe pé bóyá à ń sọ pé wọ́n ń tọrọ owó. Ṣe rí àwa tá a bá ní àníyàn pa fẹ́ dá owó sí òmìnira Yorùbá 2022 account, ẹ jẹ́ ká tètè ṣe é, torí tá a bá ti ṣe declaration, kò owó ò ní ìdì mọ́ o, a gbowó lọ́wọ́ ẹnikẹ́ni mọ́ o. Torí tá a bá ṣe declaration, Yorùbá Nation ti gba ìjọba ẹ̀ nìyẹn o. Àwọn tó máa ṣe interim government, wọ́n máa bẹ̀rẹ̀ sí mójútó security o nípasẹ̀ orílẹ̀-èdè Yorùbá. So a ní ìdá àti gbowó lọ́wọ́ ọmọ Yorùbá mọ́ láti sọ pé a fẹ́ ṣe nǹkan security. A sọ pé security láti kó nǹkan ogun jọ o, a sọ pé security láti jagun o. Security láti dáàbò bo orílẹ̀-èdè ọmọ Yorùbá ni ní tó wà fún nìyẹn. Security láti dáàbò bo right wa ni. We have the right to secure ourselves, we have the right to self-defense. Right wa ni as orílẹ̀-èdè. So security tá a dẹ̀ ń sọ yìí náà, kì í ṣe pé bóyá gbàngbàm, ká ṣáà lè mójútó orílẹ̀-èdè Yorùbá yìí ni òun ni. So ẹ jọ̀ọ́, ẹ bá a fowó sí òmìnira Yorùbá 2022 account. Ó ti fẹ́ẹ́ lọ, èyí tó ń sọ, ó ti fẹ́ẹ́ lọ sí end báyìí, torí tán bá ti lè announce Yorùbá Nation, tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀ ìjọba ẹ̀, a lè gbowó lọ́wọ́ yín mọ́ o, lẹ́yìn pé ká close account, ká dẹ̀ wá give account fún yín. Ká close account, ká give account fún yín. Bó ṣe wà nìyẹn. Gbogbo owó tẹ́ ti dá, àwọn tó dá owó, nǹkan tó owó, àwọn security wọn á sọ nǹkan tó ń fowó ṣe fún yín. Kì í ṣe pé wọ́n ń kó nǹkan. A ní ìdá tí sọ pé à ń kó nǹkan ogun jọ náà. Why? Ṣe bá lọ́mọ Yorùbá nínú army, a ní nínú air force, a ní nínú navy. Ó ti di dandan máa padà wálé náà, ó ti di dandan. A dẹ̀ láwọn tó àwọn ọ̀dọ́ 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 tó fẹ́ ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí. So èwo làbọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ máa waste time nígbà tá lọ́lọ́run? Èwo làbọ̀rọ̀ máa kó nǹkan ogun jọ? Kí la fẹ́ fi ṣe? Àwa lọ́lọ́run, olórí ogun lọ́lọ́run wà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, kì í sí tó kàn wá. Ṣùgbọ́n o, mo máa ń fi ṣùgbọ́n sí o, ẹ gbọ́ mi dáadáa o, torí wọ́n máa ní pé ọ̀tọ̀ ní nǹkan tó sọ. Mi ò ń ọ̀rọ̀ mi ò yàtọ̀ o. Anybody láti anytime, ẹ lọ gbọ́ interview mi. Even ẹni tó bá ráyè, tó bá gbọ́ interview mi tí mo ṣe ń gba June 12 dísìn, kò tí ì yàtọ̀. Ọ̀rọ̀ mi ò ń yàtọ̀, torí òtítọ́ ni. Ọlọ́run tó ń gbénú mi tó ń jẹ́ òótọ́ ni, kò yàtọ̀. Ṣùgbọ́n wà nú ẹ o, mi ò yé sọ ṣùgbọ́n o. Àwo ò jagun, ogun ò ní jà wá, ṣùgbọ́n yẹn, a máa defend ara wa o, a máa defend ilẹ̀ wa o, torí right wa ni o. Ṣùgbọ́n yẹn nìyẹn o. Ṣùgbọ́n yẹn ni àwa dẹ̀ rò pé ẹnikẹ́ni ò ní fa wàhálà, ṣùgbọ́n tó bá jẹ́ yẹn, a máa defend. Ìyẹn ti dúró ló confirm nìyẹn. Kéèyàn kankan má tiẹ̀ rò pé ẹ ọmọ Yorùbá tán bá gba létí ọ̀tún, ayé tòsí, ayé tòsí o, pẹ̀lú self defence ni o. Kò ti ready. So àwa máa defend ìlú wa, a máa defend ìlú wa, a dẹ̀ máa defend ara wa, torí àní jẹ́ kó fi ẹ̀mí àwọn èèyàn wa ṣòfò. Èyí tẹ́ ti fi ṣòfò ti tó o. Àní lajú sílẹ̀ mọ́ kẹbẹ̀rẹ̀ sí àwọn èèyàn wa. Èyí tẹ́ ti fi ṣòfò ó ti tó. Àwọn ò jagun, ogun ò ní jà wá, ṣùgbọ́n yẹn wà ń bẹ̀. So ẹ jọ̀ọ́, ẹni tó bá ní àníyàn o pé àwọn fẹ́ bá owó sí òmìnira Yorùbá 2022 account, níwọ̀nba àgbà tó kù yìí, ẹ bá a fowó sí. Kò pẹ́ mọ́. Bó jẹ́ pé ìjọ́ mélòó náà ni, ìjọ́ yẹn náà ni ó dàn end. Tó bá dé àárọ̀ láì tán bá announce pé ó yá, mega rally o, wọ́n dẹ̀ ní okay o, ọ̀la o, àwọn tó announce ọ̀tún làwọn announce declaration o, àbí gbogbo bó bá ṣe jẹ́, tẹ bá ṣáà ti gbọ́ pé Yorùbá Nation ti dúró, ẹ gbàgbé, ẹ má fowó síbẹ̀ mọ́. A máa close ẹ̀ nìyẹn.
Because ó ti dúró nìyẹn.
Àbá wọn ná náírà, náírà kò ní jówó wa mọ́.
Ah, Yorùbá Nation máa lówó tiẹ̀, gbogbo nǹkan tó ó wà ní A máa ní passport tiwa, a máa lówó tiwa, a máa ní gbogbo nǹkan Yorùbá, even mọ́tò tá à ń wà, plate number, tag ti Yorùbá ní, license ti Yorùbá ní, ìwé ilé ti Yorùbá ní, gbogbo nǹkan Yorùbá ló máa jẹ́.
A máa lówó tiwa, ó dájú. Gbogbo ẹ̀ láyàtọ̀.
Àṣà lè máa wà nílẹ̀ Yorùbá, ká dẹ̀ máa gbé nǹkan federal Nàìjíríà dání. Ẹ̀yìn rọ o, a kàn máa fún one time ni. Gbogbo àwa tá a ní mọ́tò tó jẹ́ registration Nàìjíríà, láàrin ìgbà báyìí sígbà báyìí, ẹ lọ yí padà sí ti Yorùbá o. So ìyẹn ò ní wàhálà nù. Àbáyàn kankan jà o, àwọn ò dẹ̀ kó ọmọ ogun jọ síbì kan o, kò sọmọ ogun o. Ọlọ́run ló lórí ogun, àwọn ò jà. Báwa máa defend ilẹ̀ wa, ṣùgbọ́n yẹn wà ń bẹ̀, kí nǹkan má fọ̀bọ̀lọ̀ wá, kí nǹkan má tiẹ̀ try wa, a máa defend ilẹ̀ wa, confam nìyẹn. Ẹ lè ní pé ẹ àláìláì fẹ́ gbalẹ̀ wa fún kíni? Ọlọ́run ti ṣoore fún wa. Ẹ jọ̀ọ́, kọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Mo fẹ́ kí àwọn ọ̀dọ́ wa, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Wọ́n ní pé àwọn kan, wọ́n sọ pé àwọn òṣìṣẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ, nítorí náà àwọn fẹ́ lọ join olóṣèlú. Ah, mo ní rọ́nà pa. Mo ní kì í ṣe àwọn ọ̀dọ́ Yorùbá, àwọn ọmọ mi nìyẹn. Ah, ọmọ mi pọ̀ tó jẹ́ pé Ọlọ́run mi ò tí bá dúró báyìí, tábà láwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ̀, wọ́n ti lọ́pọ̀ jù. Ah, ayọ̀ mi nìyẹn. Kí ní gbogbo àwọn ọmọ yìí kan ṣoríire, kógo wọn kó buyọ̀, ayọ̀ mi nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn òbí náà, ayọ̀ wọn nìyẹn. Ìyá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, obìnrin kọ̀ọ̀kan kan, ayọ̀ wọn nìyẹn, àti bàbá kọ̀ọ̀kan, gbogbo wa pátá, ayọ̀ wa nìyẹn. Mo nírọ́, mo ní èmi ò bí àwọn ọmọ tó jọ bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ mi, àwọn youth Yorùbá mi o, wọn ò sọ bẹ́ẹ̀ pé ẹ táwọn bá ṣe Yorùbá Nation, àwọn lọ bó olóṣèlú. Olóṣèlú èwo? Ah, kí ló wà ń bẹ fún yín? Ẹni right o. Àwọn tó fẹ́ lọ ṣe ìbò, bí mo ṣe ń sọ, àbá yín jà o. Àwọn youth lèmi bá sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́, bí mo ṣe máa ń sọ, for 62 years, ẹ jẹ́ àmú 62, a má jà lọ jìnnà, ó dó jìnnà jù bẹ́ẹ̀ lọ bọ́, ẹ jẹ́ àmú 62 yìí. Ẹ jọ̀ọ́, kí ni ó ṣò pé Nàìjíríà o, èrè tí mo jẹ rèé? Kí ni Yorùbá ní láti fi ṣò wípé èrè táwọn jẹ lè ní Nàìjíríà nínú 62 years kẹrẹ? Wọ́n ti owó burúkú ti wà lọ́wọ́ Nàìjíríà o. Àwọn alápapín ni o, àwọn tó ń kó dání ni o, tó ń fi tó ń jẹ́ kó lọ káàkiri o. Wọ́n ti wá jẹ tán, wọ́n ti jẹ pa, wọ́n ti jẹ run. Gbèsè ló wá kù ńlẹ̀ báyìí. So ní 62 years, tá a bá rí nǹkan kan show for it, ṣé the next bóyá one year tẹ̀ ní kẹjá ká mú àbí 2 years, ṣé lẹ fẹ́ rí nǹkan show for it? Kò sí nǹkan kan mọ́lẹ̀ o lẹ́yìn ikú àti ìparun. Ọlọ́run dẹ̀ ní jẹ́ a kú, Ọlọ́run ní jẹ́ a parun. Àwọn ò ní kú, àwọn ò ní parun láṣẹ tí Ọlọ́run tó dáyé àti ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má bá wọn ro èròkérò, ẹ má bá wọn ro èròkérò. Kò sí option kankan nílẹ̀ ju Yorùbá Nation lọ.
The only option.
Because Yorùbá Nation túmọ̀ sí wípé a kúrò lóko ẹrú. Kí ló mìí pé a kúrò lóko ẹrú? A ti ní agbára láti control resources wa fúnra wa. Nǹkan tọ́lọ́run fún wa, a ní agbára láti control ẹ̀. Tá a bá control resources wa, a máa generate revenue níbẹ̀. Owó tá a bá rí, a máa fi ṣe nǹkan tá a fẹ́ ṣe ní dáadáa fún ìgbéga orílẹ̀-èdè wa, tí gbogbo wa máa ní ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn, gbogbo nǹkan tá a fẹ́ ṣe nírọ̀rùn nírọ̀rùn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ wa, kò sí option láyé àti lọ́run, kò sí mọ́. Yorùbá Nation nìkan ni option. Ṣé ẹ rí ẹ, ẹ̀yin ọ̀dọ́ wa, ṣé ẹ rí, wọ́n ti tilt scale already. So kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò lè dọ́gba, kò lè ṣeé ṣe. Ọlọ́run ò sí ń bẹ̀ náà o, torí ibi tọ́lọ́run ò bá sí, òfo ni. Ó ní tóun ò bá kọ́lé, òṣìṣẹ́ ń ṣe lásán ni. Kò sí ní orílẹ̀-èdè àpapọ̀ Nàìjíríà tó lóun kọ́ ló ṣe é. Ọmọ èèyàn ló ṣe é, àwọn amúnisìn ló ṣe é. Wọ́n dẹ̀ ṣe é fún favour nǹkan tí wọ́n ní, their own benefit. Òun náà dẹ̀ ṣe ń ṣe dèní. Àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nìkan, amúnisìn àtàwọn Fúlàní nìkan ló ń jẹ àǹfààní ẹ̀. Kò sí àǹfààní tẹ́nikẹ́ni jẹ mọ́, kò sí orílẹ̀-èdè míì tó ń jẹ mọ́. So wọ́n ti tilt scale yẹn. Ìgbà táwọn amúnisìn fẹ́ ṣe, wọ́n ti ṣe, wọ́n kó population sọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ò ní population. Ìgbà tán máa pín local government, wọ́n pín sọ́dọ̀ wọn, wọ́n máa pín gbogbo ẹ̀, àwọn náà ní majority o. So kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa, àwọn náà ní majority. So you like it or not, politically, Àwọn náà sì máa ní agbára yẹn náà ṣe láwọn born to rule. Àwọn náà máa ní agbára yẹn, wọ́n ti gbé sọ́dọ̀ wọn already, wọ́n ti gbé síbẹ̀, àwọn amúnisìn ti gbé sọ́dọ̀ wọn. So kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, kò síbi tẹ́ bá yí sí, irọ́ náà sì ni, irọ́ ni, kò lè work fún yín. Tán bá ní àwọn fún yín ní kankan, ẹ sì máa dọ̀bálẹ̀ fún wọn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ máa káwọ́ sókè.
Because àwọn náà ń fi pé àwọn ní majority lọ́dọ̀, ọ̀dọ̀ wọn lágbára wà. So kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, wọ́n ti tí ìta sọ́dọ̀ wọn, wọ́n tún máa worsen gbogbo ẹ̀. Constitution tí wọ́n kọ, àwọn ló favour àwọn ní wọ́n ní kó amend ẹ̀. Àwọn ará bíi wọ́n burú ṣá. Wọ́n ní kó amend kan, wọ́n tún jẹ́ kó worse sí. Wọ́n ní nǹkan tẹ́ gbé dání ò dá, wọ́n ní tẹ́ gbé dání ò dá. Wọ́n tún sọ fún yín pé kí lẹ fẹ́ ṣe fáwọn. Kàkà kan ṣe àtúnṣe, wọ́n tún bàjẹ́ sí ni. So ìgbà wo ni oore àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ dọ́dọ̀ yín? Ẹ̀yin dẹ̀ lẹ́ ń gbówó jù sílẹ̀, Yorùbá ló ń gbówó jù sílẹ̀. So ìgbà wo lóore yẹn fẹ́ dọ́dọ̀ yín tí ò ti débẹ̀ láti 62 years? Ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ sí dọ́dọ̀ wa? Nísìnyí wọ́n ti wá fẹ́ máa gbé nǹkan ọmọ Yorùbá, wọ́n fẹ́ máa gbé fún àjèjì, wọ́n fẹ́ máa gbé fún China, Mali, kinní kan. Wọ́n fẹ́ máa pín nǹkan orílẹ̀-èdè Yorùbá fún àjèjì. Mo sọ pé China, àwọn Chinese smart gan.
Wọ́n àti ẹ̀gbọ́n ìròyìn jáde sí pé wọ́n ti take over Nigeria custom because of àwọn gbèsè kankan tá a jẹ.
Ẹ kò burú, gbogbo yẹn ó lálàyé yẹn ò ṣe yẹn rọrùn, gbogbo àwọn yẹn rọrùn. Ẹ̀yẹn jẹ́ ká ṣe tán náà, ẹ jẹ́ à ṣe declaration wa kí Yorùbá nation wa kó dúró.
Bẹ́ẹ̀ni, wọ́n á kúrò.
Ẹ àlàyé ni, at least kò kí ń ṣe Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá nìyẹn, kò ń ṣe Nàìjíríà mọ́. So kò sí wàhálà, ìrọ̀rùn ní gbogbo yẹn. Àwọn nǹkan kéékèèké nìyẹn tí ò ní wàhálà nú. Ìrọ̀rùn ló bá dé. Ẹ jẹ́ a máa wòran. Ẹ̀yẹn ṣáà jẹ́ ká ṣe tó wà wájú wa iná. Ọlọ́run o, Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ tó pọ̀. Àwa dẹ̀ ráàánú gbà gidi. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ni China wájú Ọlọ́run? Ah, orílẹ̀-èdè tó bá lóun fẹ́ ṣe ọmọ Yorùbá, òun fẹ́ fi sínú oko ẹrú mi, àbó òun fẹ́ gbé wálẹ̀, àbó òun fẹ́ dàrú, ah, àyẹ ní túmọ̀. Ẹ jẹ́ a máa wòran. Ẹ máa wò pé kí làwọn Yorùbá yìí wá ní alọ́lọ́run. David ní wà níwájú Goliath, bó ṣe wà nìyẹn. Òun lọmọ Yorùbá. Goliath dẹ̀ máa kú yẹn, dandan nìyẹn, ó máa parun, torí gbogbo Goliath inú ayé ọmọ Yorùbá ló ti kú, ló ti parun. Bó ṣe wà nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ kéèyàn kankan domi tútù sí yín lọ́kàn o. Ẹ má jẹ́ kéèyàn kankan yí yín lọ́kàn padà láíláí. Ìwọ̀nba àgbà tẹ̀yin náà ti dé orílẹ̀-èdè ayé yìí, bóyá 35 years ago, 30 years, 40 years, ẹ̀yin náà wò ó, kí ló kí ẹ jọ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí ló rí ṣe fún yín? Kí lẹ rí ṣe ń bẹ̀?
Kí lẹ yẹ? Kí ló rí mú bọ̀?
Kí lẹ rí ṣe?
Kí ni Nàìjíríà ń ṣe fún ẹ?
Kí lẹ rí ṣe? Kí lẹ rí mú? Kí lẹ rí ṣé pé NEPA ní àbẹ́? In fact, mo ń sọ fún èèyàn kan pé lára nǹkan tí Yorùbá nation máa kọ́kọ́ ṣe, a máa try láti clean air wa, environment wa, torí gbogbo èmi ni eruku generator, gbogbo yẹn máa kúrò ńlẹ̀. Eruku mọ́tò tí ò da, gbogbo yẹn máa kúrò nù ẹ̀. A ti ní ìpalẹ̀mọ́ arrangement kan tá à ń ṣe fún lọ́rọ̀ mọ́tò yẹn. Oh my God! Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa yọ̀, ká máa dunnú. Stage tá a wà yìí, stage ayọ̀ ni. Nǹkan kò dẹ̀ ní bayọ̀ wa jẹ́ lágbára Ọlọ́run. Stage ìdùnnú ni.
Bàbá ti ṣe.
Ó ti ṣe o, Ọlọ́run ti ṣe o.
Ṣàwa láyà, bàbá ti ṣe o.
Ó ti ṣe láṣẹ Ọlọ́run. Ẹ̀yin ọ̀dọ́, ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ rí àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọn lè fún yín níṣẹ́ o. Kò síṣẹ́ tán fẹ́ fún yín. Òótọ́ lẹ gbọ́ yẹn. Àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọn lè fún yín ní fọkànbalẹ̀ o. Kò sí fọkànbalẹ̀ ńbẹ̀ o. Ṣé àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó pa àwọn ọlọ́mọ sí Lẹ́kì tán ní wọn kò ṣẹlẹ̀, ṣáwọn lẹ fẹ́ sọ pé wọ́n ní nǹkan tán fẹ́ fún yín? Kò síṣẹ́ tán máa fún yín. Iṣẹ́ wo ni iṣẹ́ wà ní wọ́n ní China fẹ́ máa take over Nàìjíríà? Ṣé yẹn lẹ fẹ́ dúró tì? Ẹ lè dúró ti àwọn tán bá fẹ́ dúró ti Nàìjíríà, lè dúró ti Nàìjíríà. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì. Ìgbésí ayé yín ṣe pàtàkì. Ògo Ọlọ́run láti bú ọmọ ayé yín. Ògo Ọlọ́run, ẹ má jẹ́ kán tún kó ayé tiyín mọ́ ti èyí tó ti tí wọn àwọn tán ti sọ pé Nàìjíríà ni. Ẹ jẹ́ kán lọ sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ kan dúró, kó go yín kó búyọ. Ah, ògo pọ̀ nù ayé yín. Ẹni tó máa build space shuttle wà nù yín, ẹni tó máa build èyí tó jẹ́ pé ayé gan ò tí ì lórí.
Bẹ́ẹ̀ni, mo ṣe ń sọ eléyìí gan ni. Oh God.
Ayé ò tí ì lórí o. Ayé ò tí ì lò ó. Ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ Yorùbá, àwa Yorùbá yìí náà máa ti rí o. Àìmọye problem tó wà láyé, solution náà ọ̀dọ̀ Yorùbá ni o. Àìmọye nǹkan tó sì máa lò láyé yìí, ọ̀dọ̀ Yorùbá náà máa ti rí. Àwọn náà mọ̀.
Wọ́n mọ̀ bọ́lọ̀ ń ṣe kẹ́ Yorùbá. Nítorí ẹ̀ náà ṣe ṣe iṣẹ́ wèrè lórí Yorùbá. Ọlọ́run dẹ̀ ti gbogbo iṣẹ́ wọn pátá lógún ọ̀run ti bìwó. Ọlọ́run ti jó gbogbo ẹ̀ náà, ó ti parun. Ọlọ́run ti ṣẹ́gun fún wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má jẹ́ kí ọkàn yín lọ́kàn padà o. Ẹ má rò pé option wà o àbọ̀ alternative wà. Kò sí. The only one is Yorùbá nation. Yorùbá nation kẹrẹ, Ọlọ́run ayérayé tó dáyé òun ọ̀run ló dá o. Òun ló ṣe o, òun ló ṣe o.
Ìpìlẹ̀ Ọlọ́run ni.
Ẹ rí i wípé àwọn ìlú tó dá dúró, ẹ rí i pé wọ́n ní ìlọsíwájú o. Tẹ bá dé France nsìn, French náà ń sọ o, òun náà ń sọ o. Tẹ bá dé Germany nsìn yìí o, German wọn náà ń sọ o. Bẹ́ẹ̀ dé Ireland, Irish ni. So bẹ́ẹ̀ dé lọ China, máa ń sọ tiwọn náà, Mandarin àbí àti gbogbo ìtàn sọ ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Japan, Japanese ni. So oníkálukú ń sọ èdè ẹ̀, ó dẹ̀ ní ìlọsíwájú. Ẹ àwọn amúnisìn yìí gangan gan kọ́, ṣe bóyìnbó lè dé wọn, English language, ṣé wọn ò sọ ni? Ṣáwọn lè sọ pé ní ọ̀la káwọn change èdè wọn sí nǹkan mi? Ṣé nǹkan ó máa ṣeé ṣe fún wọn ni? Kò lè sí lọ síwájú mọ́ fún wọn, kò lè sí. Ní èní eléni, kí UK sọ pé ok, àwọn ò sọ English mọ́ o, àwọn nǹkan anybody máa sọ English mọ́, ó da Portuguese nìkan máa sọ ẹ́, ó máa dàrú, ibẹ̀ máa dàrú, kò ní ṣeé ṣe. So oníkálukú orílẹ̀-èdè Ọlọ́run ti fún oníkálukú tiẹ̀. So kí ló dé táwa Yorùbá ò ní ṣe tiwa? Ó ti di dandan. Ọlọ́run ti yọ wá kúrò lóko ẹrú, ó ti mú wa kúrò nínú dungeon tán fira wọn sí láìṣàwà. Ẹ̀yin ọ̀dọ́, ní sùúrù o. Ẹ jẹ́ ẹ ní ìfọ̀kànbalẹ̀, ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run ló ṣe léyìí. Kò sí alternative o. Yorùbá nation, ibẹ̀ lẹ ti lè ṣe agbára yín kógo yín búyọ. Ibẹ̀ lẹ ti lè ṣe nǹkan tó wù yín, àrà tó wà nú yín kẹ́ lè gbé jáde fógo Ọlọ́run. Àìmọye àrà tó wà nú yín, mélòó náà jẹ́ kẹ́ rí lò ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé wọ́n rí yín ni? Ṣé wọ́n mọ̀ yín ni? Ẹ mọyì ọ̀dọ́ tó ti kú sórí desert àti sórí omi ni torí àwọn fẹ́ lọ sí Europe. Europe tó yẹ kó máa wá bá wa ọmọ Yorùbá ń bì báyìí, ó yẹ kó máa wá bá wa ni, tó yẹ kó máa bá wa. Ó wá di pé àwọn ọ̀dọ́ àìmọye ń kú sí desert, kú sórí omi, nítorí kíni? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo yẹn dópin. Yorùbá nation ni ló máa fòpin sí gbogbo yẹn. Ẹ fọkàn balẹ̀, kò sí dààmú mọ́, kò sí wàhálà. Ẹ má rò pé alternative wà, kò sí alternative o. Àsìkò yín dẹ̀ ló tó yìí, òun ló dé yìí. Ọlọ́run dẹ̀ ti wá mú wá sí ìmúṣẹ o. Gbogbo ala máa gbádùn, la máa láyọ̀ nù o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Láyọ̀ la máa gbọ́ ara wa, ojú òní tiwa o.
Ẹ máa bá Mi love, ẹ máa like ẹ fún mummy. Ẹ máa love, ẹ máa like ẹ. Bọ́n ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa bá mi love, ẹ máa like ẹ. Ẹ máa kọ́ bí mo ṣe ní kẹ́ máa kọ́ yẹn, ó ti yé yín. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, please continue to write it in your comment. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kẹ́ máa bá mi pàtẹ́wọ́, kẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ màmá wa ìpè wọ́n ṣe é. Ẹ màmá wa kan tiẹ̀ ti forí ránṣẹ́, ó ní, "Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa." Ẹ ṣé, mummy wa, àdúpẹ́.
Sir.
Tọpẹ́ dá.
Yes, sir.
Ẹ a lérò pé tá a bá tiẹ̀ tún pè yín lọ́jọ́ míì, ẹ tún jẹ́ wa, torí àwọn èèyàn, ẹ̀yin fúnra yín ẹ ti fojú yín rí bí àwọn èèyàn ṣe tú jáde.
Lágbára Ọlọ́run.
Ẹ sọ fún yín pé pẹ́ táwọn èèyàn ti ń pariwo pé àwọn fẹ́ rí màmá wa Ọmọlúkà. Ẹ̀yin náà fojú yín rí báyìí. Láìpẹ́ láì jìnnà, á tún gbé yín wá, tẹ́tùn wá bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Ọlọ́run.
Lágbo Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Lágbára Ọlọ́run, èmi ń gbàdúrà pé Ọlọ́run tó láyé àti ọ̀run, tó ní gbogbo àṣẹ lọ́wọ́, ọba tí ò ní ìbẹ̀rẹ̀, ọba tí ò ní òpin, ọba tó ń jẹ́ èmi ni, ọba tó gbé ayé sọlẹ̀ sórí ìṣàn omi, ọba tó ta sánmọ̀ bí ẹni taṣọ, ọba tó gbé ọ̀run dúró tí ò gbé pílà sí, ọba alágbára àwa márìdí ní àṣẹ ti Ọlọ́run, mò ń gbà á ní àdúrà yìí pé tí n bá máa padà wá sí ọ̀dọ̀ yín nínú Yorùbá nation ni mo máa wà láti máa bá yín sọ̀rọ̀ ní agbára ti Ọlọ́run, ní àṣẹ ti Ọlọ́run.
Yorùbá nation.
Nínú ìfọkànbalẹ̀ ni à ń bẹ Ọlọ́run wípé kò ní nira, kò ní sí ogun, kò ní sí ìjà ní agbára ti Ọlọ́run.
Nínú Yorùbá nation.
À ń bẹ Ọlọ́run ni, Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ jẹ́ pé láti ọjọ́ yìí a dákẹ́, a ní sùúrù títí Ọlọ́run fi yọ wá kúrò lóko ẹrú yìí. Ọlọ́run á wọ láàánú ẹ̀, kò ní jẹ́ kí ogun wà, kò ní jẹ́ kí ìjà wà, kò ní jẹ́ kí ìtẹ̀jẹ̀sílẹ̀ wà, kò ní jẹ́ kí aburú wà ní agbára ti Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Mo love everybody o.
Ẹ ṣé, ẹ ṣé, mummy. We love you too.
Ayọ̀ àti àlàáfíà la máa fi búra ara rí, la máa fi búra ara wa o.
We love you, mommy. Thank you and God bless you.
Brother mi, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you.
Ẹ ṣé o. God bless you.
Thank you.
Thank you. Ó dàbọ̀. Bye.
Thank you, mommy. Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ó yá, bẹ̀rẹ̀ sí ní máa kọ́ jáde o.
God bless Yorùbá nation. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Yorùbá ní kẹ́ fi kọ́ àgbóyìnbó. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́, ẹ máa kọ́. Ó lè fi super chat, ó lè fi kọ́ tiẹ̀ o, tàbí super sticker, ó lè fi kọ́ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ìbùkún ni. Ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ẹ máa bá mi kọ́, ẹ máa bá mi kọ́. Tó o bá tí ì subscribe sí channel yìí, o tí ì ṣe iṣẹ́ o. Subscribe síbẹ̀. Tó bá fẹ́ ṣe parí, wà wá sọ̀rọ̀ ẹ̀ di member. Oní 1,000 lóṣù wà, three wà ń bẹ̀. Bó bá ṣe lágbára ẹ̀ sí ni o ṣe di member wa nìyẹn. Please join, become our member and have a priority. Lágbára Ọlọ́run. Mo tún fẹ́ sọ àṣírí kan fún yín. Ẹnìkan fẹ́ declare lórí ọ̀rọ̀ Yorùbá nation pé mo káwọ́ mi sókè, mo ń gbẹ́ nìyẹn bọ̀ láìpẹ́. Ẹni tí mò ń sọ yìí kì í kàn ṣe ìlú mọ̀ọ́ká lásán, ògbójú gbajúgbajà tí ìlú mọ̀ ni, tó dẹ̀ jẹ́ aláṣẹ kan. Mi ò wá ní sọ fún yín. Tí bá sọ pé political leader, ẹ lè máa guess pé bóyá lágbájá. Tí bá sọ pé religious leader, ẹ máa guess pé àbí tàmẹ̀dù. Tí bá dẹ̀ sọ pé traditional leader, ẹ ní àbí kábíyèsí báyìí báyìí. Mi ò wá ní sọ eléyìí tó jẹ́ fún yín, ṣùgbọ́n is one of the leader nílẹ̀ Yorùbá. Ó pè, ó ní tá a sọ, Ọmọlúkà, ó ní màá wá sọ̀rọ̀. Ó lákòókò tó, ó ní màá wá sọ̀rọ̀. Ẹ ṣé o, ẹni tó fi tiẹ̀, tó fi ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, tó fi kọ ẹ, tó fi fún mi ní sticker. Ó tiẹ̀ dàbí ẹni pé lẹ́ẹ̀kejì tó máa fún mi rèé o. Ṣẹ́gun Honor, God will honour you, God will bless you. Ẹ o, thank you so much, I appreciate you. Inú mi dùn. So ẹni tí mò ń sọ, mo máa gbé wá any moment from now. Àwọn kan ní Ọmọlúkà ó sọ fún wa pé òun gbé Ìyábọ̀. Ẹ má worry, ó wá bẹ́ẹ̀ ni. Tí n bá tún máa gbẹ́ni tí mo sọ wá wàm àtúbà yín. Ẹ trust mi, ọmọ mẹ́rin. Èmi á ṣiṣẹ́. I no go sit down for one place dey talk. Eh, kekekeke. I dey waka, I dey go, I dey move from one place to another, dey tell people say Yoruba nation is the only option, is the only way, is the only option. N táwa ń sọ fáwọn èèyàn nìyẹn. Ọlọ́run dẹ̀ ń gbà ṣí wọn lórí. Ẹ yé jàájà. Stop fighting people, stop accusing people, talk to people, enlighten them. Ẹ ṣí wọn níyẹn, jẹ́ kó mọ ìdí tàbí gbọ́dọ̀ jáde. Ẹ convince wọn, ẹ convince mind wọn, káwọn gan mọ̀ pé lótìtọ́ àti òdodo, ó yẹ kí ìran Yorùbá ó dúró. Ní tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ mo dẹ̀ mọ̀ pé ní tí gbogbo wa tájọ máa máa ṣe lọ nìyẹn. Ọlọ́run ti gba gbogbo ògo. Nọ́mbà tí mo fẹ́ fi sílẹ̀ yìí, nọ́mbà tí ẹ máa pè mí sí nìyẹn o. WhatsApp ní o, WhatsApp ní. Ẹ bá pè direct, mi ò ní gbé o. Tẹ́ ẹ bá pè direct, mi ní gbé. WhatsApp, mo ti pin nọ́mbà yẹn bẹ́ẹ̀ yẹn. Nọ́mbà yẹn ni mo pin sójú fọ́nrán last yẹn. Nọ́mbà yẹn ni mo pin nìyẹn: 07046092484. Once again, 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Lágbára Ọlọ́run, either WhatsApp or message. Ẹ lè pè mí, tí mi ì bá gbé, ẹ send the message. Ní ògo Ọlọ́run, mo máa mú òmìnira account yẹn, máa gbé wá lọ́la. Máa dẹ̀ gbé yẹn kan wá tá wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀ fún wa ní ọ̀la tàbí ní ọ̀túnla. Láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, ojú òní tì wá o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Tó o bá tí ì wá pín, tètè pín ń sàn pín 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 pín. Yorùbá nation náà.